Kò nílẹ̀kẹ̀ lọ́rùn. Ajé iyùn sọnù lọ́rùn ìjòyè. Ajé máa ń nà wá o, àṣẹbọ àrùmọ̀ rẹ̀. Àtìlẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àti ọ̀tọ̀ kùlùlù nílẹ̀ yìí, ajé nà wọ́n àti jẹ àti mu, ó sì àdógún ọdọọdẹ fún wọn. Ajé àwa tọrọ ni o, a sì bẹ̀bẹ̀. Ajé ọ̀gbùngbùn onísọ̀ onísọ̀ bòjì máa ń nà wá o, àṣẹbọ àrùmọ̀ rẹ̀. À ń kí akáàárọ̀ lónìí ní gbogbo tátẹ́gùn kan ní Melody 107.7 FM tó tún fẹ́ dé o, wípé ẹ̀ẹ́dì ọ̀dà bí o a kú pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀ tá a lò kọjá. Ilé ńkọ́? Sálàáfíà náà la wà. Baálé inú ilé ìyá lùí lọ́gọ̀ ẹnu alága apọ̀nbé lójú òde. Ìyá tí ń bẹ́nu ilé yìí ẹlẹ́gbẹ̀rún ìgbàkọ sálàáfíà òun náà lẹ́yìn náà wà. Ẹ káàárọ̀ o ní gbogbo tẹ́ ẹ̀ tí ń gbọ́ wa. Ìkànnì Melody 107.7 FM náà la tún forí mù sí láàárọ̀ tòní. Ojúlé kẹfà òpópónà tí ń bẹ́ẹ̀ wà kẹ́tọ́ ìyá àná àpájà NBC mẹ́ǹtì gbẹdọ̀lẹ̀ dòdòdó ńlẹ̀ agodo tí a náà la wà láàárọ̀ yìí. Àtúmọ̀ yín ìrìn àjò ẹ̀mí lónìí. Àmọ́ yín dáwọn abìkan lórí ètò láwùjọ wa. Ṣe é mọ̀ pé ń ti ń ṣẹlẹ̀ láyìíká wa, lágbègbè wa, lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn orílẹ̀‐èdè míì gangan là máa mú wa, ìbáàṣe ẹsẹ̀ kùkú, ìbáàṣe tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìjọba àpínlẹ̀ àti ìjọba àbílẹ̀, gbogbo ẹ̀ là máa ń rìn káàkiri tá a sì máa ń sọ̀rọ̀ kìnìún rẹ̀. Àtún jálùbìkan lónìí. Ajá sọ àjárọ̀ báyìí náà lọ́pọ̀lọ́ ayanjá kan lù kan, mú kan lù kan, gbé kan lù kan, rán kan lù kan, gbá kan tẹ̀ kan, àtún tẹ̀ kan láàárọ̀ tòní. Ó kọ́ ọmọ náà nìjánu ọmọ ọ̀pẹ́gà lásán kò lẹ́bùn òjì níyì ògùn náà ló kọ́ tí bá mi sọ mí o. Tó bá wù yín, ẹ mú mọ̀jàlá ẹ fi kan lẹ́yìn omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ẹ káàárọ̀.
Gbogbo àdáwọ́lé ṣe èmi àti yín yóò máa yọrí sí rere láti òní lọ.
Àmín o.
Gbogbo ohun tí a wá ń fà tí ò tóra wọn, gbogbo ohun tí à ń nàgà tọwọ́ wa ò tó tà tí ń lé láti inú oṣù kínní, mo wà ládùúrà kí oṣù kẹjọ yìí kí ó tó parí, èmi àti yín ní àkójọ ohun rere.
Àmín o.
Lómi máa ní à òun ò lákòjọ owó, òun ò lákòjọ ọkọ, òun ò lákòjọ ìyàwó. Gbogbo eléyìí ó rí pé inú oṣù kẹjọ la wà yìí. Mo gbà ládùúrà, Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ ní àkójọ gbogbo ohun rere tí ọkàn yín tí ó ń fẹ́.
Àmín.
Tó èní ọjọ́ ajé, gẹ́gẹ́ bí Màjàlá ti sọ, kò sí ní téèyàn fẹ́ ṣe bí ò bá má jẹ́ lọ́rẹ̀ẹ́, kò sí ní téèyàn fẹ́ ṣe bí ò bá má jẹ́ ní iye kan. Ajé yóò wá bá wa dọ̀rẹ́ẹ́, ajé yóò mú wa ní iye kan, ajé yóò sọ̀kalẹ̀ sọ́dọ̀ wa. Èmi àtẹ̀yin yóò sọ̀kalẹ̀ sọ́dọ̀ wa lẹ́nìí ọjọ́ ajé, ọjọ́ 18 oṣù kẹjọ, 2025. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí ètò láwùjọ wa tó ń wá sí etí ìgbọ̀yín, fún àwọn tó ń wò wá ní ojú móhùnmáwòrán ayélujára bíi káàkiri, ìyẹn Facebook, Instagram àti Twitter. Melody 107.7 òun náà ni ètò yìí ló ti ń wá sí etí ìgbọ́ àti ojú ìwòran yín. Ambassadọ̀ ló ń kí ìyá àwọn èwe ẹ̀bẹ̀ ká máa fi èdè abínibí àwọn ìbílẹ̀ ká máa fi tó àwọn ọmọ wa, kí àṣà wa, ìṣe wa kí ó má bàa parun. Ambassadọ̀ Dókítà Olúwàfẹ̀yìkẹ́mi Ayaníyì Ọláyínká ló ń kí wa pé a kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí wa. Ẹ káàárọ̀.
Ojú wa gbé Ọlọ́run ògo tó wà nínú bàbá ní Nàìjíríà, nílé ayé wa káwa má ṣe dààmú, fún wa ní ìsinmi ògo.
Àwọn ìbílẹ̀ ká máa fi tó àwọn ọmọ wa kí ó má
Nílé ayé wa wá má ṣe dààmú, fún wa ní ìsinmi ògo. Ọ̀pọ̀ ohun ló ń ṣẹlẹ̀ láyé tó ń bani lọ́kàn jẹ́, tó ń dání lọ́kàn rú. Ogun ká lọ́kọ́ nílé o, ká máa fọwọ́ kún mi, ká ṣiṣẹ́ bí erin, ká máa jẹjẹ lérò o. Yọ̀wọ́.
wá lóko ìyà, bàbá Elédùmarè, ìjọba rẹ̀ dé o, ojú ayé. Ọlọ́run lókè bàbá bàbá o. Káwa máa ṣe àwọn Ọlọ́run fún wa ní sísìn gbogbo. Ọ̀pọ̀ kàwé o, wọn kò ríṣẹ́ fi ṣe. Ọ̀pọ̀ ṣiṣẹ́ o, wọn kò rówó kójọ. Ọmọ aláṣọ tó ń wá kìsà o, ọmọ ẹlẹ́ran tó ń gbé gbogbo, ọmọ ọba tó ń bẹ̀rù o, ọmọ olówó tó ń tọrọ jẹ. Tètè dé o, bàbá yọ wá lóko ìyá o. Nílé ayé wa káwa má ṣe dààmú o. Bàbá gbọ́ pé wa. Ọlọ́run wa fún wa ní ìsinmi ògo. Mélòó la fẹ́ ká o nínú eyín adìpẹ̀lẹ̀? Ogun lọ́gọ́ ogun là ń gbé síra wa. Àwọn ìjọba ń ṣe tiwọn. Adigunjalè ń ṣe tiwọn. Àwọn ọlọ́pàá ń ṣe tiwọn. Yéyé o, ayakìlà ò máa bẹ́ẹ̀ yọ. Òkú èèyàn ló kú òpópó, ọ̀pọ̀ ilé ti da oró, omijé ẹ̀kọ́ pọ̀ lóde, bàbá dákun gbà wá, ìjọba rẹ̀ dé o, ojú ayé. Wá gbọ́ pé
Ó wọ pink shirt báyìí.
Kò sí ìbànújẹ́ o, bàbá bàbá bàbá. Èṣù ni o, èṣù ẹni ẹ̀kọ́ ló ń dààmú ayé o, ló ń para ayé lójú. Sátánì ni o, sóhun ní ẹni ègbé ló ń dààmú ayé o, tó ń para ayé lójú. Gbogbo Jésù mú o. Wá gbọ́, gbogbo Jésù mú o. Jésù mú kó bá lè bọ́ lọ́wọ́ ogun èṣù. Jésù mú kó bá lè bọ́ nínú ọkọ̀ ìyá.
Ẹ jẹ́ akẹ́nubọ̀.
Kí ni tí a fẹ́ gbéyẹ̀wò ní àárọ̀ yìí, ọjọ́ ajé? Òun náà ni ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọ̀sẹ̀ tó kọjá, ó ní wọ́n àká nínú ìwé ìròyìn wípé bí nǹkan ṣe ń mówó lọ sókè ní táwọn olóyìnbó ń pè ní inflation. Gbogbo ẹni tó bá ṣe economics, ẹ mọ̀ pé oríṣiríṣi inflation ló wà.
Ẹni tí ò ṣe gan ní ẹ̀yìn tí wọ́n là, ẹni tí ò ṣe.
Wọ́n á ní kan galloping inflation. Ìyẹn ò ní pé ìyẹn ń gún ẹtí lóògùn.
Bẹ́ẹ̀ ni, kò padà.
Gbogbo nǹkan ẹ̀ kò padà. Ẹ̀sìn mọ̀pọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, lálá tó bá ti ròkè báyìí, kò tẹ̀lé òwe Nàìjíríà o, kò tẹ̀lé òwe Yorùbá tó nílẹ̀ ló ń bọ̀.
Irọ́ ni. Kò lọ́ọ̀lẹ̀.
Lára wa tó bá lòkè báyìí, àfi bí ẹrọmọ pléènì ni yóò mọ̀ lọ ni. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan ayọ̀ ní oṣù tí ó kọjá, wọ́n ní nǹkan ìyẹn ni pé bí owó àwọn ọjà bí ó ṣe ń lọ sókè, wọ́n ní ó wálẹ̀ o sí ìdá 21.8, ìyẹn 21.8%. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé owó oúnjẹ ó wọ́n, oúnjẹ tún ti ń gbẹ́nu lọ sókè díẹ̀díẹ̀, pé nígbà tí wọ́n wá yẹ̀ wò pé láàrin oṣù 6, ìyẹn ní oṣù nínú oṣù kejì ọdún yìí, wọ́n ní bí nǹkan ṣe ń gbówó lọ sókè, ó lọ sókè ní ìdá 23.18, ìyẹn 23.18%.
Nínú oṣù kẹta, ó lọ sókè, ó lọ sí 24.23, 24.23%, ìyẹn nínú oṣù kẹta. Nínú oṣù kẹrin, ó tún wálẹ̀ díẹ̀ sí 23.71%. Nínú oṣù karùn-ún, ó tún wálẹ̀, ó lọ sí 22.97%. Nínú oṣù kẹfà, ó wá sí 22.22%. Nínú oṣù keje èyí tá a lò kọjá yìí, ó tún já wálẹ̀ díẹ̀ sí 21.88%. Tó eléyìí ó jẹ́ nǹkan tí àwọn àjọ tá a mọ̀ sí Nigerian Bureau of Statistics tí wọ́n sọ nípa ètò ọrọ̀ ajé. Ibẹ̀ ń kó akọ́là wa ń lọ o, torí àyàbá nìyún, ṣùgbọ́n ní ṣe pẹ̀lú tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Wọ́n wá sọ, wọ́n ní èèyàn kan tí ó ti fìgbà kan jẹ́ mínísítà fún ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí, ìyẹn Professor Ngozi Okonjo-Iweala, ó lu ààrẹ lọ́gọ̀ọ́ ẹnu pé
Ọ̀sà ọ̀bẹ̀wò sílẹ̀ lópin ọ̀sẹ̀.
Lóṣù ní ọ̀sẹ̀ tó kọjá pé ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe, pàápàá lórí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí, pé ẹni tí ò bá ń ṣe akíkanjú kò lè dojúkọ. Ó wá sọ nǹkan kan, ó ní adúpẹ́ wípé ètò ọrọ̀ ajé wa ó ti dúró, ó ti dúró rẹ́gírẹ́gí, ní táwọn olóyìnbó ń pè ní the economy is stable, pé ó ti stable o. Ìyẹn ni pé kò lóòkè, kò lọlẹ̀ mọ́, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò lo òkè lálálá, àti wálẹ̀ rẹ̀ ó máa wá ṣòro.
Ẹ máa kà sáàmù.
Ẹ mọ̀ ká sáàmù ni, kì í tiẹ̀ wálẹ̀ mọ́.
Ẹ sì máa ṣe kùrìsì.
Pé ṣùgbọ́n economy ó ti stable. Hey! Ọ̀rọ̀ yìí wá ní àwọn aráàlú ní àwọn aráàlú ní ọ̀sìngín ni mi gbọ́ pa, mi ò gbọ́ pé, àbí kí lẹ ṣe máa ń kọ́.
Wọ́n já lọ.
I no hear, I no hear wetin Okonjo-Iweala talk. Economy wo ló stable?
Wọ́n nígbà tí ò tiẹ̀ gbélé pẹ̀lú wa.
Pé economy wo ló stable?
Lójú ọmọ sọ tí ń sọ.
Ṣé ìwọ ti dọ́jà, ó ti lọ bèrè iye tí wọ́n ń ta
Bọ́ bá lọ ọjà.
Àbó ti dọ́jà, ó ti mọ iye tó ń ta àpò ráìsì tó ń sọ pé economy kan stable? Economy ò stable o. Ṣùgbọ́n àwọn mọ̀rànmọ̀ràn tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé, wọ́n ní kò ń ṣe nǹkan ọjà nìkan lẹ máa fi wo ètò ọrọ̀ ajé pé ó dúró déédéé. Àwọn indices tẹ máa lò, àwọn indicators tẹ máa lò ó pọ̀, wípé fún àpẹẹrẹ, ṣé àwọn ilé-iṣẹ́ ńláńlá àti olókoòwò, ṣé wọ́n ń ṣí lójoojúmọ́ àbí wọ́n ń kógbá wọlé? Ẹ̀jẹ̀ àṣeyùn lé ní pé àwọn nǹkan tẹ̀ ń lò, táwọn ń wò, ó yàtọ̀ sí owó ráìsì, owó ẹ̀wà, owó oṣù tẹ̀yìn ń sọ yìí. Pípé ètò ọrọ̀ ajé ó dúró déédéé, ìyẹn ò sọ pé kí àwọn aráàlú kọ́ má máa ra nǹkan tó wọ̀n, nítorí ọjọ́ kan kọ́ lọmọ là ń bọ́ ọmọ tó rù tí ó fi sanra. Díẹ̀díẹ̀ ni ọ̀kọ̀ọ̀kan là ń yọsẹ̀ ń ṣòkòtò. Orí bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ fẹ́ yọsẹ̀ méjèèjì ń ṣòkòtò, àfàìmọ̀kẹ́ mọ́ dojú délẹ̀. Tó gbogbo àwọn nǹkan tẹ̀yìn ń wò yìí, pé tí economy, tí a bá sọ pé economy ó stable, pé fún àpẹẹrẹ, ẹ wo iye tí wọ́n tí owó wa nìyẹn, owó tá a ra nǹkan tó lọ sókè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sì ti ń wálẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, torí ní ọdún tó kọjá, oye tá a ra àwọn nǹkan ó lọ sókè ní ìdá 35, ìyẹn 35%, ìmíì 50%, ìmíì 100%, ìmíì 80%. Ṣùgbọ́n sì ó ti wálẹ̀ síbi ìdá 25 sí ìdá 12, wípé eléyìí òun ni a fi ń sọ pé economy stable. Èyí ò sọ pé kí àwọn nǹkan má wọ́n o, ṣùgbọ́n àwọn aráàlú fún àwọn àkókò díẹ̀ náà ni, àwọn àkókò díẹ̀. Ìyẹn ò sọ pé kílé mọ́ wọ́n, ìyẹn ò sọ pé kóúnjẹ mọ́ wọ́n, ìyẹn ò sọ pé kówó mọ́tò mọ́ wọ́n, ìyẹn ò sọ pé tẹ́ bá lọ sí hospital kó oògùn tẹ́ fẹ́ rà mọ́ wọ́n, ìyẹn ò sọ pé kówó oṣù kó lọ sókè. Ṣùgbọ́n tí a bá ní economy stable, ṣé àwọn iléeṣẹ́, ṣé wọn ò dá àwọn òṣìṣẹ́ síta? Ìyẹn ní. Ṣé wọ́n ń rí àwọn ọjà wọn tà dáadáa? Ìyẹn èjì. Ṣé àwọn tí wọ́n ń ra ọjà yìí, ṣé wọ́n ń rí owó Láti ra ọjà. Ẹ ṣèyún ní mẹ́ta. Ìkẹrin, bóò ló ṣe rọrùn sí láti rí owó láti fi ra àwọn ọjà yìí? Pé gbogbo eléyìí òun náà ni ẹ máa wò, pé kò ń ṣe pé a bá ti ní economy stable, iṣẹ́ ti pọ̀ lọ́pọ̀ yanturu, ẹ ká fowó kún owó òṣìṣẹ́ ẹ kọ́ pé, ṣùgbọ́n díẹ̀ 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 díẹ̀. Wọ́n wá fi ṣe àpẹẹrẹ pé ẹ bá wà ní inú ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú omi yìí ó ti wá jìnnà sébùté, ó jìnnà sébùté. Wíwá èbúté wà níbí, bí ibo ni mo lè fi ṣe èbúté wà níbí, Ojú Ẹlẹ́gba. Ọkọ̀ ojú omi yẹn wá wà níbí, ìjì wá ń jà, ó wá ń yí lọ sọ́tún, yí lọ sósì, bó wá ya ìdí wá dákẹ́, ṣùgbọ́n ọkọ̀ ojú omi ó sì jìnnà sí èbúté. Pé ẹ lè sọ pé à ẹ ẹ ẹ torí pé ìjì ò jà mọ́, ẹ kíni kan ó yẹ kó ti dé èbúté. Díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tá à ń rí nìsín ni pé àwọn iléeṣẹ́ kan tó ń ti sá kúrò lórílẹ̀‐èdè, wọ́n ti ń padà bọ̀. Àwọn tí ò tiẹ̀ sí lórílẹ̀‐èdè rárá, gbogbo wọn ni wọ́n tún ti ń padà bọ̀. Pé ká wò ó nínú oṣù 12 ọdún tó kọjá, tẹ bá mọ iye ọ̀rọ̀ gùrọ́gùn àwọn èèyàn tí wọ́n wá sórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ní àwọn tí ẹ fẹ́ wá ṣe ìgbafẹ́, àwọn fẹ́ wá ṣe fàájì. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbà wọn padà débi tí wọ́n ti wá, wọ́n tún ti lọ ń ròyìn fún wọn pé à Nàìjíríà dáa o, kò rí bọ́n ṣe sọ o, kò rí bọ́n ṣe rí o. Wọ́n ní gbogbo eléyìí òun ló máa fà á tí economy tó fi máa stable. Ohun tí a wá fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí ní tá a sì máa fẹ́ kẹ́yìn aráalé náà lẹ́yìn tí àlejò wa tó bá bá wa dá sí i, òun náà ni pé lójú ìwòrè yín, ṣé ètò ọrọ̀ ajé wa ṣó ti dúró déédéé, ṣó ti dúró rẹ́gírẹ́gí? Ṣẹ́yìn náà lè sọ fáwọn èèyàn yín pé ẹ mọ̀ bọ́ Nàìjíríà, ẹ wá dáṣẹ́ sílẹ̀, kò ní sí wàhálà, kò ní sógun? Ṣé ẹ̀ ń jáde láyọ̀, ẹ̀ ń padà láyọ̀, kò sí pé ìbẹ̀rù bójó à ẹ̀ kọ́mọ́ jí wa gbé, ẹ̀ ń kí wàhálà má lọ ṣẹlẹ̀, kọ́mọ́ lọ lù wá ń pọ́npọ́n lórí, ṣé kò sí ń bẹ̀ mọ́?
Àti pé ká kẹnu bọ̀rọ̀ yìí, ká sì fẹnu ọ̀rọ̀ yìí, ká fi sọlẹ̀ kókókó láàárọ̀ tòní. Àwọn bàbá mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn wọ́n ní ojú ọ̀tọ̀ọ̀tọ̀ náà ní àmúwòfin. Bí a bá wo ọ̀rọ̀ àti àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ̀ nípa ètò ọrọ̀ ajé tí wọ́n nà kalẹ̀ láàárọ̀ yìí, wọ́n ní bàbá fẹ́ ṣe practically, tá a fẹ́ ṣèdárawò rẹ̀ tí ó hàn gbangba gbangba, ìtumọ̀ tí wọ́n fún stability, kí ọrọ̀ ajé kó stable, kó dúró re, ó ní wípé láálá tó bá ti wálẹ̀ kò ní lọ òkè mọ́, pàápàá jùlọ pẹ̀lú ìdá bíi 50 àbí jù bẹ́ẹ̀ lọ. Èyí ó rí i pé ibi tọ́rọ̀ ajé dé dúró yìí, ó ti wálẹ̀ débi pé ọdún 3, 4, 5 sígbà tá a wà yìí, kò tiẹ̀ ní lọ òkè rárá.
ó ti ń
Pé ojú kan náà ni ó wà téèyàn ó sì rí gbámú pé nǹkan ti yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n láàárọ̀ tòní, lára àwọn ojú tá a fi wò ó náà ni pé gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ìjà lọ́rọ̀ ajé wa wálẹ̀, ṣé kìí jẹ́ pé ìbọn òṣèlú ni, àbí pé kàfẹ́ máa mú inú ara wa dùn láì jẹ ṣúgà, ká máa múnú ara wa dùn pé nǹkan ọrọ̀ ajé ó ti wálẹ̀? Gbogbo àwọn ojú yìí lálọ́ fi wo ọ̀rọ̀ yìí láàárọ̀ tòní, nítorí pé a fẹ́ kọwọ́ bọ̀. Tó bá sì jẹ́ pé wálẹ̀ lóòótọ́ lọ́dọ̀ tiyín, àbíyín léèrè o, àwọn kan ló wálẹ̀ o, àwọn agbadawo ló wálẹ̀ o, ààyè kẹ́yìn ara ilé kẹsàn yàn fún àtẹ̀yìn náà báwo gbá.
Àti pé ìbòlẹ̀ tún rò pé ìjọba tún lè
Ẹ̀hẹ́n, ní tún lè gbé gbà kó lè bá
kó lè bá a dùn fún gbogbo
kó lè bá a dùn fún gbogbo wa. Nítorí pé bí common man, bí àwa ò ṣe ronú, ó yàtọ̀ sí bólówó ò ṣe ronú.
Àwa mẹ̀kúnnù.
Àwa mẹ̀kúnnù, àwọn tí wọ́n sì ní ọrọ̀ ajé tiwọn tó dún, tó yẹ pé wọ́n ń produce nǹkan ni, wọ́n ń gbé nǹkan jáde láti ilé iṣẹ́ wọn, bí wọ́n ṣe ronú ó tún yàtọ̀ sí tíá. Ẹ má gbàgbé pé lọ́sẹ̀ tó lọ, Fèyíkẹ́mi kẹnu bọ̀rọ̀ kan wípé àwọn ilé iṣẹ́ kan ń bẹ, ọ̀dọ̀ wọn lọ́jà ó ti jáde, tó bá ti débẹ̀ inú òfìsàn dé gbogbo agbègbè tiyín o. Ẹni tí ń gbé community yín tẹ́ ẹni tí ń lo ṣọ́ọ̀bù wájú ìta, ẹ̀hẹ́n, òun náà lọ kó láti ibì kan ni.
Láti ibì kan.
Ṣe é mọ̀ pé bí ọba dẹ ibi tí ó ti lọ kó lọ́rùn, kò ní sàn dé agbègbè tiyín náà.
Lọ́dọ̀ tí.
Bọ́ bá sì ti wá rọ àwọn yẹn lọ́rùn láwọn tó dàbí ìgbà pé iléeṣẹ́ ńlá làwọn dálẹ̀ wọn, ṣe é mọ̀ pé yóò dọ̀dọ̀ tìá náà. Gbogbo àwọn abíláyà sí láàárọ̀ tòní, a sì wo ọ̀rọ̀ yìí dáadáa wípé ṣé lóòótọ́ Lọ́rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà Ló ti ń dúró.
ló ti ń dúró.
Bí ó bá dúró, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ omi àti yín àmúlélẹ̀ láàárọ̀ tòní. Àtàtàrítàrí láàárọ̀ tòní, àlejò wa, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu wọn láàárọ̀ tòní. Ó kọ́ wọn òkùnkùn yí padà. Àlejò wa, àwọn náà ni Ọ̀gbẹ́ni Tírí Mèsíù Adédèjì. Nígbà tí ó bá tó àkókò, á yà bàrá sọ́dọ̀ wọn, á sì kó wọn bàrá. Kí ni tí ń bẹ nú àká tí wọ́n tún mú wá láàárọ̀ tòní? Kí ni wọ́n fẹ́ ṣàlàyé fọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí lóòótọ́ àti lódodo ní pọ̀rọ̀ ajé wa ó ti wálẹ̀ so ti ná màálù?
Ṣá, ṣebí wọ́n ló sọ fún mi lọ́sẹ̀ tó kọjá pé wọ́n ló ra màálù fún mi.
Kọ̀ wálẹ̀ náà ni òjé ńlọ náà bẹ̀ mọ́.
Ah. Ẹ̀yin ará ilé, ṣe ti rí pé ọmọkùnrin tí ń yíhùn padà o, ọ̀rọ̀ rẹ̀ ti fẹ́ di lálá tó ròkè o.
Ẹ mo rò pé yọ wálẹ̀ ni.
Ah, ìwọ ló sọ lọ́sẹ̀ tó kọjá, ó ní lọ fọkàn balẹ̀.
Mo rò pé màá rí n tó sunké.
Ó ní ẹ lọ fọkàn balẹ̀.
Mo rò pé màá rí màálù tó sunké tó yóò sàmú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tí yóò ju 50,000 lọ ni. Ṣùgbọ́n gbà mo débẹ̀.
50,000, ó ti pọ̀ jù. 50,000 ti pọ̀ jù. 25,000 wọ́n ń tà á, ó dẹ̀ tún ti wálẹ̀ sí 20,000, kó o ti ra márùn-ún ló kù báyìí.
Àwọn ibi táyà sí láàárọ̀ tòní ní ẹ̀yà ara lè mọ̀jẹ̀ ayé kó nǹkan ní Melody 107.7 FM. Tẹ́ bá fẹ́ darapọ̀ mẹ́tò yìí, ẹ láǹfààní láti wá sójú òpó ayélujára wa. Facebook ní, TikTok ní, Instagram, gbogbo ibi tẹ́ ẹ bá yà sí Melody 1077, òun náà lẹ́ẹ̀tì rà o. Razidi Sọ́ọ̀lì Oníyìdé, ẹ káàárọ̀. Alábí wọn bẹ lójú là pẹ̀lú wa láàárọ̀ tòní. Ẹ ṣé ò tẹ́ darapọ̀ mọ́ wa. Táíwò Àjíyè láti ojú òré nílùú Ọ̀tà ńpínlẹ̀ Ògùn, aná ń bẹ pẹ̀lú wa láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Àríyọ̀ Kàbírù àná dúró tì wá, wọ́n ń kí wa pé a kú ojúmọ́ o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àwọn ń bá wa bọ̀. Báyìí náà bá fẹ́ darapọ̀, ẹ láǹfààní láti sún síbi ẹ̀ tá a wà láàárọ̀ tòní. Ẹ máa bá wa ká lọ, ẹ já lọ kàn sálejò wa lórí tí àmúwá láàárọ̀ tòní. Ẹ kú kalẹ̀ yín ara lé lẹ́ẹ̀kan sí.
Nàìjíríà, Nàìjíríà, ó yá, ó yá, ó yá, ó yá, tètè jí a lọ. Ọmọọba tó ṣàlẹ̀ jẹ́ scavenger, ilé tíyà ò jí a lọ.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá. Bí a kò bá mọ bí àmì lọ, ṣèbó yẹ ká padà sílé. Kájáwọ́nú àpọ̀n tí kò yọ, àti tètè gbómi làkàná.
Gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ mi. Gbogbo ẹ̀yin olówó ayé, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ọ̀jẹ̀lú àtòṣèlú, alágbádàrà tó lógun, ìṣẹ́jú akàn kẹ́ gbọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ torí owó tẹ́ ń dìbò fáwọn tí kò tọ́, torí Olúwa kẹ́ gbọ́ tèmi. Lónìí mi lọ sájò tó dáná tí ó mọ̀ ọ̀nà mọ́, bí kò rẹ́ni júwe ọ̀nà fún, ṣe bóyá kó padà sílé, kó tètè lọ túnra mú.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá. Bí a kò bá mọ bí àmì lọ, ṣe bóyá ká padà sílé. Kájáwọ́nú àpọ̀n tí kò yọ, ká tètè gbómi làkàná.
Mo fẹ́ ká ronú padà sí bàráyé bàbá wa. Ìlú rojú ó ráyè, àlóúnjẹ sílé rẹpẹtẹ. Ìgbà kan rí lórílẹ̀‐èdè yìí, kó tó di pé alépo. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ bàbá wa. Kí lọ́làjú wọlé sí, ìrí lójú ọpọ́n dà, àkàrà wá dégun. Adigunjalè ò jẹ́ àmì, ayákìlá ló ń ka, jìbìtì wá gbáyé kan. 419 Limited, 419 PLC, 419 Super PLC, iná ti jó lórí ìkókó àti débi iṣẹ́
Ogun ní.
Yá ò yá lọ.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá.
Àlejò wa ti wà lójú òpó pẹ̀lú wa láàárọ̀ tòní. Òǹwòye àdúgbò ni wọ́n, mórílé móríta tí ìjẹun àwùjọ tì òun náà ni wọ́n, Ọ̀gbẹ́ni Tírí Mẹ̀síyù Adédèjì.
Adédèjì. Ẹ káàárọ̀ sá o. Ojúmọ́ ayọ̀ ni fún gbogbo wa o.
A ti ń ṣe fún wa àrí tí wàá ṣe o.
Àmín o, akúlù yìí.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Tó ní ọ̀sẹ̀ tí ó kọjá, òun náà ni ìròyìn kan jáde nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí wọ́n ní ẹ lọ́ fọkàn balẹ̀ o, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ó ti dúró déédéé, pé ó ti stable. Ṣùgbọ́n àwọn aráàlú ní àá, àrùn ojú leléyìí o, kì í ṣàrùn imú. Kí ló stable nípa stability tẹ̀ ní ó dúró? Ẹ làgbà, ohun bí tí a fẹ́ kí ẹ bá wa dá sí òun náà ni, lójú ìwòye yín, ṣe lè sọ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ó ti dúró déédéé?
Ẹ ṣé olóòtú, mo kí gbogbo yín, ọba màjàlá.
Ẹ ṣé o, bàbá.
Ẹ ṣé gan ni. Tí a bá ní ká wo ibi tí ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, kí ni à ń pè ní economic stability, àbí ká pé economic ó stable, èrò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ṣé ó stable, ó fi ẹsẹ̀ múlẹ̀? Ní stable tá à ń sọ bẹ́ẹ̀ ni pé ká máa sọ òyìnbó wọ̀ ni pé ṣé pé gbogbo àwọn nǹkan tó lè jẹ́ bí ìjì tó lè da ọrọ̀ ajé láàmú tí ìdádúró ti wà lórí ẹ̀, torí ìjì dàbí wọ́n ní ìjì kì í jà kó fẹ́ àgbọn dànù lórí àgbọn.
Kò domi inú àgbọn
kò lè domi orí àgbọn nù. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí a rí, kí ni a pè ní stability? Ká sọ pé stability wà, kí ni àwọn nǹkan tó yẹ kí àmì tí àkọ́kọ́ máa rí nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè? Àwọn nǹkan yẹn já ń pè ní àwọn tí ó yẹ pé indicators. Kí ni àwọn àmì àkọ́kọ́ nínú àwọn àmì kan tá a lè rí ni pé inflations, rate of inflations, kí n kọ́kọ́ mẹ́nu bàárẹ̀ ẹ̀ka tó wá máa kí n tó máa yànnàná lórí ẹ̀. Ìkejì ní exchange rate, bí owó wa ti rí sí àwọn orílẹ̀-èdè míì. Ìkẹta ní à ń pè ní GDP, gross domestic product. Gross domestic product ní àpapọ̀ gbogbo àwọn nǹkan tí à ń produce lórílẹ̀-èdè wa ní Nàìjíríà bí báwo ni a ṣe ń tà sí ìyá àárín wọn tà dáadáa sí ìlú òkèrè tàbí ti ọrọ̀ ajé. Tí a bá ní ká wò, nígbà kan wà dá pé ojoojúmọ́ ní dọ́là máa ń léwó, tó pé tí a bá ní iye kan lé ní bá tó dọ̀la á ti di iye kan. Ọ̀tá bá ní ká wo ṣàkóńsìn, lóòótọ́ kò tí ì débi tí a fẹ́, ṣùgbọ́n ó ti wà stable díẹ̀, ó ti dúró. Jẹ́ pé àwọn tó jẹ́ oníṣòwò, àwọn iléeṣẹ́ ni tí wọ́n ra nǹkan nílùú òkèrè, wọ́n lè ṣe plan wọn pé ok o, nǹkan báyìí ló máa rí. Tá a bá wo oúnjẹ láti bí àwọn bí ọ̀sẹ̀ bí oṣù mélòó kan, gbogbo ẹ̀sẹ̀ kò tí ì between 1,534, 1,000 kìíní kan lọ. Jẹ́ pé ó ti ń dúró díẹ̀, ó lè jẹ́ pé kí àwọn onílé iṣẹ́ kan lè ṣe ìpinnu bí wọ́n ti fẹ́ plan àwọn nǹkan wọn.
Plan kan.
Ìkejì, lórí inflation náà, lóòótọ́ ó máa ń pẹ́ díẹ̀ kó tó di pé àwọn aráàlú wọ́n máa rí àǹfààní kínní, torí ọ̀dọ̀ àwọn ilé iṣẹ́, àwọn tó ń ṣe àwọn olóòtú ti kínní, ọ̀dọ̀ ní àǹfààní máa kọ́kọ́ mọ́ wà á kọ́kọ́ wá pẹ́ díẹ̀ kó tó pé àwọn aráàlú máa fi. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́nà, kò tí ì débi tá a fẹ́ tó dé o, ṣùgbọ́n ó ti dáwọ́ dúró díẹ̀, ó stable díẹ̀, tí ẹ pé kò sí pé ó dàbí ìgbàgbọ́ tó jí wá ti ilé alóṣèlú ilé owó ẹ̀ tó ti dà báyìí. Èkejì náà, lórí gross domestic product wa, lóòótọ́ ìlú ò tí kẹsẹ̀ járí lórí gbogbo àwọn àdójúkọ tá à ní fún àwọn àgbẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, insurgency, tẹ́ pé ó jẹ́ kí àwọn tí wọ́n ní oko àbúdá ní dáńtì àwọn kọ̀ọ̀kan tẹ́tà náà ti ìrànwọ́ ẹ̀ sí òkè òkun àbí tá à ń tà fún àwọn ìlú mìíràn, kò ti kó ìjayà báwọn èèyàn. Ṣùgbọ́n eléyìí náà, àwọn èdè tó ti dáwọ́ dúró díẹ̀, a lè sọ pé ó ti stable díẹ̀, ṣùgbọ́n aráàlú ti rí àǹfààní yẹn tó bí a ṣe expect tó ti jẹ́ nìyẹn, olóòtú.
Ọ̀dà, gbogbo ẹ̀yin ará ilé tí ẹ bá ń gbọ́ wa láàárọ̀ tòní, ohun morílé moríta wa tí ìjẹun àwùjọ tí òun náà ni ẹ̀ ti ń gbọ́, Ọ̀gbẹ́ni Tírímìsíyù Adédèjì, ohun náà lẹ̀ ti ń gbọ́ látàárọ̀. Kọ́mẹ́ẹ̀dì ẹja padà yàbàrá sọ́nà bí tá a bá ní nǹkan stable àbí nǹkan mọ́wọ́ dúró, ẹja béèrè ṣé lórí tí ń bẹ ńlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, iye tí ń tà á, iye tí ń rà á, ṣe ń lọ́ mọ́wọ́ dúró ní àbọ̀ wálẹ̀ díẹ̀ sí?
Olóòtú, ẹ rí ìbéèrè tẹ béèrè, ó pàkàṣọ díẹ̀. Tí mo fi lè ó pàkàṣọ ni pé a lè sọ pé nǹkan tí à ń rà tó ní direct production lórí àwọn nǹkan tí wọ́n ń produce, àti pé àwọn yẹn dáwọ́ dúró torí pé àwọn dọ́là pọ̀pọ̀ tá a lò ó dá dúró, ṣùgbọ́n ó sì kù sí owó àwọn aráàlú. Gbogbo nǹkan tí àwọn èèyàn ń tajà ń sìn kéde pé bóyá bẹ́ẹ̀ ni kílẹ̀ náà tí wọ́n tó, ṣùgbọ́n wọ́n ti jẹ́ káwọn èèyàn ní mindset pé kíni ó ti wọ́n, ó ti wọ́n, ó ti wọ́n, ó ti wọ́n, ẹ̀jẹ̀ bí wọ́n ti ń pariwo tó pé ìgbà tí kíni bá wálẹ̀ gan, wọn ò jẹ́ kó wálẹ̀. Mo fẹ́ ti àkàwé fún pé mo fẹ́ ra nǹkan kan ní àwọn ará kíní ẹlẹ́rìí dòdò kan tí wọ́n ń tà ní mo fẹ́ rà, tí ẹjọ́ rẹ̀ tà fún mi kò mọ̀ pé ojú mi tó lé ó tó kó nínú ẹ̀. Ọjà tí mo sọ yìí, páàkì kan ò tí ju bíi ₦4,000 lọ. Ẹni ẹ wá fẹ́ tẹ ọkọ̀ fún mi ní ₦600, ọ̀rọ̀ ìjẹta lélẹ̀. Wọ́n sọ pé ₦600 kẹ́ ó ti wọ́n jù ní ₦200. Ẹ ó ní ẹ̀yin náà lẹ́ dìbò fún gbá ìdìbò ní wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Kíní kò tí ì jù báyìí lọ. Tí wọ́n bá tà ní ẹyọ kan ní ₦600, tí 12 wà nínú ẹ̀, tá bá calculate ẹ̀, tí 12 ó ti di 7,200. Wàhálà láti ìjọba kíní gan kò tí tó 4,000. Tó àwọn àfọ́fà míì máa ń wà fún wa rí nínú ọ̀tọ̀ ọrọ̀ ajé àti àwọn company tó ń produce. A máa pe kinní kan ní market survey, tí àwọn iléeṣẹ́ kan á ti lọ sí ọjà, wọ́n á lọ sí béèrè yìí tí wọ́n ń ta àwọn nǹkan yìí. Tó di yín, ọ̀pọ̀lọpọ̀ ọgbà gbogbo iléeṣẹ́ ló máa ń ní ìdáǹpè ní recommended price tí wọ́n fẹ́ káwọn èèyàn ta, ṣùgbọ́n àwọn aráàlú lẹ́yìn nǹkan tí wọ́n, nǹkan tí wọ́n, nǹkan tí wọ́n, àwọn gan yóò tún ṣe kọjá nǹkan wọn tẹ̀ jẹ́ kí ní ẹ̀gbọ́n wálẹ̀ gẹ́gẹ́ bí àkàrà tí mo ní jì. Wọ́n ti máa sọ fún mi nígbà ìní òṣèré akínní ní ₦600, ẹ wá ní dájì ẹ yẹ wá mu. Tí mi ò bá jẹ́ ẹni tí ó mà ní àtúntò àti pé nǹkan nǹkan máa máa tí wọ́n ó di ₦600. Wọ́n ní wọ́n sọ pé ó pàkàṣọ lóòótọ́ gẹ́gẹ́ mo sọ síwájú, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń sìn tí wọ́n pé ó jẹ́ kí planning ó nínú ilé iṣẹ́ jẹ́ kó better díẹ̀. Nígbà kan tí àwọn oníṣẹ́ bá fẹ́ ra, kó ti pé nǹkan ọ̀rọ̀ tó rí báyìí, tó bá fẹ́ ra bíi ṣúgà, àwọn kan tó fi ń ṣe kankan, wọ́n máa sanwó lẹ̀ bí ọdún kan ni. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn iléeṣẹ́ tó máa ta àwọn ọjà ẹ̀fọn tó máa fi ṣe àwọn ètò kan lọ́wọ́ produce, wọn ò ní lè gba owó lẹ̀ torí pé àwọn yìí tí wọ́n máa lọ ra exchange rate tó dẹ̀ pé mo bá ṣe mọ̀yàn sí. Èkejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń lo ọ̀rọ̀ tó ní opportunity dọ́là ń gbà yẹn, wọ́n ń jókòó sínú yàrá wọn, wọ́n fi ń ṣe business.
Wọ́n fi ń ṣe business.
Àwọn ọ̀sẹ̀ opportunity sí jù, wọn ò fi produce tó wọ́n dàgbà tẹ̀ fún wọn. But nísìnyí, pẹ̀lú àwọn ètò tí ìjọba ti gbé kalẹ̀ yìí, tí olómú ọkọ̀ àwọn iléeṣẹ́ kan balẹ̀ pé bó ti ẹ̀ bó ti lé tí o tún ti ń jẹ̀ díẹ̀, ṣùgbọ́n ó ti ọjọ́ iwájú yẹn, ó ń máa ti ń bàdàn yìí, ó máa dẹ̀rọ̀ díẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wa náà ní ká máa bẹ̀. Lóòótọ́, á ní ìlànà ló ń jèrè, ṣùgbọ́n ó lè lára wa díẹ̀ ní ìtara ọmọ Nàìjíríà náà kí á jẹ́ ká máa ràn ìjọba lọ́wọ́. Ilé ìjọba ti pé ó ti wálẹ̀ díẹ̀ náà, kájí káwọn aráàlú máa mọ kílẹ̀ pé lóòótọ́ ni kílẹ̀ ti wálẹ̀.
Ó ti wálẹ̀. Alàgbà Tírímìsì Adédèjì, ẹ ṣeun, ẹ kú àtótónu. Tó n tí èmi fẹ́ tí mo fẹ́ béèrè òun náà ni pé ṣé pẹ̀lú bó ṣe ń lọ yìí, ṣé ká ní nígbàgbọ́ wípé lálá wa tó ti ń wálẹ̀ yóò mọ wálẹ̀ díẹ̀díẹ̀, ìyẹn lálá wa tó ròkè tẹ́lẹ̀ yóò mọ wálẹ̀ díẹ̀díẹ̀, ìyẹn ní èjì. Ṣé àwọn olókoòwò, ìyẹn àwọn iléeṣẹ́ ńláńlá, tí wọ́n lè fi gbogbo ẹnu sọ, gbogbo ìgboyà sọ wípé gbogbo nǹkan ó ti ń lọ rẹ́gírẹ́gí? Fún àpẹẹrẹ,
Wọ́n lè gbogbo òṣùwọ̀n yà sọ pé yóò wálẹ̀.
Ẹ mọ̀ pé àwọn iléeṣẹ́ kan wọ́n ti sá kúrò ní orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ń gbà tí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Owó ilẹ̀ òkèèrè, owó pàṣípààrọ̀ tí báǹkì níye báyìí ni, táwọn tó wà ń ta níye báyìí ni, tí wọ́n sì fi ń ṣòwò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ.
Tí gbogbo ẹgbẹ́ ló tán.
Ṣé ká gbà pé irú àwọn iléeṣẹ́ báyìí wọ́n lè padà wá Tẹ́lẹ̀ yìí sì tún máa mú kí ètò ọrọ̀ ajé kí ó tún dúró déédéé, kó fẹsẹ̀ walẹ̀, kó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ dáadáa ju bó ṣe wà yìí lọ?
Tí a bá ń bá lọ báyìí, ní agbára Ọlọ́run, ká máa àní rógun, àní rí ogun sáré káàkiri nínú òbí, torí tí kò bá ti sí tí ò bá ti sí tí ò bá ti wà láì security, tí ò ti tó ogun sáré sókè sáré lódò, á jẹ́ kí àwọn èèyàn tó fẹ́ wá sí ìlú náà kí wọ́n á da ìlú iṣẹ́ lẹ̀. Ẹnì pé lẹ́nu ọjọ́ 3 tí ẹ bá ń ṣe, tẹ bá ń bá àwọn ètò kan lọ, ẹ̀dá lè nílò ìpínlẹ̀ táwa wà lókun tètè. Àwọn ìjọba Ògùn State náà ti gbé àwọn èèyàn kan wọlé láti wá máa títí kan iṣẹ́ àgbẹ̀ láwọn Chinese. Tí kò bá yẹ pé bóyá ọkọ̀ ti balẹ̀ náà ti rí pé bí kìíní ti ń lọ yìí, kọ́lọ́ má bá wa dàrú, kọ́lọ́ fún ìjọba ní tó wà lórí ẹ̀sìn, kọ́lọ́ bá fún wọn ṣe.
Àmín o.
Àti nígbàgbọ́ náà nígbàgbọ́ pé ó máa dáa.
Àmín o.
Ṣùgbọ́n tó bá tún wà bẹ́ẹ̀ náà ni pé àwọn èèyàn àbáwọn tó lágbára sọ pé bí kìíní ṣe lọ sìn kìíní ẹ bí ìlú gángan níbi tó kọ sí wọn kò tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n wọ́n dẹ̀ lágbára sọ pé tẹ́ bá rí àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ti fún àwọn bí àwọn kan tó ní ilé iṣẹ́, wọ́n lè bẹ́ẹ̀ àgbà, wọ́n lè dárúkọ àwọn tó kí ló kọ bàbá tó ní ẹjọ́ bí àní ilé iṣẹ́ báńkì ìfowópamọ́ UBA. Wọ́n sọ ní ti pé tá a bá tẹ̀sẹ̀ lọ́ra nǹkan báńkì títí kan dọ́là kankan, àwọn máa ń lọ́bì tẹ́lẹ̀ ni, wọ́n á lọ́bì, wọ́n á lọ́kòkò.
Wọ́n á lọ́bì lọ́kòkò.
kó tó fún wa rí. Ṣùgbọ́n sì ó di pé iṣẹ́ tó fẹ́ ṣe dà, wọ́n á fún ọ ní enabling environment wà, wọ́n ní kò sí fún ọmọ yẹn kankan, wọ́n á lọ rà, wọ́n á dẹ̀ nǹkan tó fẹ́ lò fún. Tó yẹ pé àwọn tó wá jẹ́ kí wọ́n ń jókòó tí wọ́n fi kíní tí wọ́n fi dá lé iṣẹ́ lẹ̀ lọ́kàn ti pàdé pààrọ̀ pé mo ti rà lé mo ti rà ní 1,000, kí n ló di next week tí wọ́n di 1,000, 1,800, kí n ta padà tọ́lẹ̀ lọ sí àwọn ẹni ó dàbí pé kíní yẹn ń ká wọn lára. Èmi nígbàgbọ́, mo dẹ̀ máa ń ṣe àlàyé díẹ̀ fún àwọn èèyàn tí abájọ tàkùn ọ̀rọ̀ sọ pé kíní yìí náà lóòótọ́ bó wa la mọ̀ pé tí a bá fẹ́ da ilé wọlé ní ìsìn, ọjọ́ kan láti dáwó pẹ̀lú gbogbo akùnlọ́dà ni o, agbé air conditioner àti o àti pup o, èèyàn lè fọjọ́ kan da gbogbo ẹ̀ wò. Kò tí a bá fẹ́ kọ́lé náà, àti fọjọ́ kan parí ẹ̀, gbogbo wa la mọ̀. Ọ̀dọ̀ àwọn àgbà máa ń sọ pé nǹkan tó máa ń easy láti bàjẹ́ ni, kò easy láti tún ṣe.
Láti tún ṣe.
Á jẹ́ kí ká nígbàgbọ́, ká dẹ̀ máa fi àdúrà ran àwọn tó wà ní orí ìjọba náà ká náà dẹ̀ ká ṣe nǹkan níwọ̀n, torí ìlú gan, àwọn èèyàn gan níbi ìjọba àfẹ́ pé àdìdí ìyọ̀bẹ tí lọ abáyé ni pé ah, bí mo bá ti bọ́ sọ́dọ̀ nígbà tí náà fún ẹ lọ́rùn, kí n gba nǹkan tí mo bá lè gbà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bọ́rọ̀ wá ti rí sí nìyẹn.
Ẹ ṣé o, alàgbà Tirimisi. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ̀ ń bẹ lókè òkun tẹ̀ ń wò wá, èyí tó jẹ́ pé orí ẹ̀rọ ayélujára náà ni ẹ ti ń ṣe alábàápàdé wa. Ohun àǹtẹ̀ tí ń gbọ́ náà ni Comrade Tirimisiyu Adédèjì. Bàbá wa, ẹ já lọ bí ìbéèrè yìí. Ọ̀jọ̀gbọ́n kan ó sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Nínú tí bàbá yìí sì sọ ni pé bá a bá fẹ́ sọ pé ọrọ̀ ajé ò lọ òkè mọ́, pé ó ti dúró wámúwámú sójú kan, pé ara sì ti ń tìlú, ara ti ń tu ìlú.
Ìlú.
Ó ní ó fi hàn pé ọrọ̀ ajé ọ̀hún kò lọ òkè mọ́ rárá nù, ojú kan ló wà. Ó ní practically, tá a bá fẹ́ wò ó, ó ló fi hàn pé láàrin ọdún 5, 6, 7, 8, 9, 10 sígbà tá a wà yìí, ọrọ̀ ajé òun ojú kan tó wà òun náà ló wà, débi pé àwọn èèyàn ń rí ní tí wọ́n fẹ́ rárá lówó tí ọ̀wọ́n anáwọ́ báyìí, àrí nǹkan báyìí mú agbégbá báyìí, a sì rí gbé. Ó lóun rò pé bó ṣe yẹ kó rí gangan nu. Ṣé ẹ rò pé ìbọn òṣèlú, àbí ó kí n béèrè pé kí ni ìwòye tiyín pé lórí ọrọ̀ ajé tí wọ́n bá ló stable lóòótọ́, so stable sà?
Kí kankan mo fẹ́ ká kí n ṣàlàyé dáadáa lórí ẹ̀. Ṣẹ́ni tá a bá ní economy stable, kò tí ì ní ìpè kò ní sí hardship díẹ̀díẹ̀.
Ẹ ǹsọ́ ńlẹ̀ báwo.
Nípa fẹ́ káwọn aráàlú.
Ó ṣe ń fèyí kẹ́ ibi à ń lọ gan ni o.
Nígbà máa ń sọ pé stable stable yẹn.
Ilé jẹ́ máa bẹ̀rẹ̀ pé ṣé kìí ṣèbọn òṣèlú?
Ìyọ gbogbo nǹkan tí
Tọ́lá yìí gá mọ̀ pé kò tí ì.
Díẹ̀ díẹ̀ tí máa wà ní pé òun ṣe immediately ni àwọn tó jẹ́ bíi tá a lè pè ní bíi end user tí àwọn kan tí ilé iṣẹ́ bá ń lò tó di yín ní a máa tètè feel ẹ̀, because tí a bá ní stable sí, àwọn iléeṣẹ́ máa kọ́ máa pé gbàtó sí ibi táwọn ti ń bọ̀, á ní àwọn kankan tí wọ́n ti pàdánù ẹ̀. Àsìkò tó stable yẹn, lọ́dọ̀ tó stable yẹn, àwọn á máa fi ṣe clean up láti rí mọ́ pop díẹ̀. Àwọn kan náà ti kókó pọ̀ ní tètè máa cascade yẹ.
Sórí àwọn nǹkan tí wọ́n máa ń lò, ó dàbí àtàbá ní ọkọ̀ ojú omi tì ní ó wà lórí àgbàmì. Àwọn adébì kan ibi tí current ti á lóòótọ́, ẹni tó ń tu ọkọ̀ ó lè wá kọjá lára nẹ̀tọ́ kò tí ì dé èbúté ibi tó fẹ́ gbọ́ ọkọ̀ kan dé. Ẹni tó sì máa láwọn ìlàkọjá kan tó máa làkọjá kó tó gbé ó gbé ọkọ̀ ojú omi ẹ̀ dé, ọkọ̀ ojú omi ẹ̀ dé èbúté. Gẹ́gẹ́ bí ẹ̀ ní ọ̀rọ̀ yẹn ti rí. Ṣùgbọ́n bí ẹ bó ṣe sọ síwájú, àwọn àṣìbù díẹ̀ tó wá tó máa fásitì ni pé àwọn tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tá a mọ̀ tó pé ègé ẹ̀kọ́nú àti bí sọ pé àwọn ló ń rán ní iṣẹ́ fún iléeṣẹ́ ló ń torí ní kankan lórí ní owó àti gbàyàn ṣiṣẹ́ náà kò ní tí ì sí tàbí láti pé kọ́mìnì wọn fẹ́ gbà àwọn èèyàn sí. Tẹ̀sán bá lè gbà tọ́pọ̀lọpọ̀ tí ò ríṣẹ́ àbá fún kún owó iṣẹ́ ogun ẹni á jẹ́ kí purchasing power àwọn èèyàn á jẹ́ kó máa increase. Ní mo gbọ́ àlàyé mi, oúnjẹ ní dáadáa.
Àwa ń gbọ́ yín.
Ó máa kọ́ ó máa jọ lọ́jà ara díẹ̀ kó tó di pé àwọn aráàlú máa bẹ̀ sí máa feel dáadáa. Orí ìbẹ̀rẹ̀ gangan nìkan tàwa ń sìn mọ̀ ń dáhùn pé gbogbo tí àwọn iléeṣẹ́ ń lò tí wọ́n ní láti fi ṣe planning ó ti stable, wọ́n wá kó ìgbésẹ̀ kejì táwọn aráàlú náà ká tó bẹ̀rẹ̀ sí máa feel ẹ̀ dáadáa.
Ọ̀dà, ó dìgbà tí a bá tó yọ ọkùnrin òkun nínú ọ̀rọ̀ yìí ká wá fi àbọ̀ bá ọ̀dọ̀ àwọn aráalé, ṣùgbọ́n ẹja lọ fi agbọ́n òṣèlú ká lọ fi wò ó.
Ká tún fi wò ó.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò ní jáde lọ ọjà lọ rajà o.
Bẹ́ẹ̀ ni o, àwa náà.
Àwa náà là ń lọ. Mínísítà ò ní jáde o, gómìnà ò ní jáde lọ ọjà lọ rajà o. Ṣé ẹ rò pé ìrìn àjò àní tí irú ààrẹ orílẹ̀-èdè àbí èèkàn kan ní òṣèlú, pàápàá jùlọ tí ń ṣèjọba lọ, bọ́ bá rí akẹgbẹ́ rẹ̀ kan àbí ẹnìkan tó náà jẹ́ èèkàn tó wá múròyìn lọ bá pé ó ń ṣe dáadáa o, ó ń ṣe gudugudu méje o, yàyà mẹ́fà o, ẹjẹ́ lọ taná wo ọ̀rọ̀ tí Okonjo Iweala tó sọ fún ààrẹ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí lọ́jọ́ Ẹtì wípé bàbá ẹ̀ ń gbìyànjú o, kódà sáà tí yín yìí, ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ń sẹnu rè, ṣùgbọ́n lọ́kàn èmi àti yín, ṣé ẹ rò pé irú àbọ̀ báyìí àbí irú ọ̀rọ̀ báyìí tí wọ́n bá sọ létí olóṣèlú, ṣé ẹ rò pé wọ́n ń gbé wọn gẹ̀ẹ́sì ayán ni?
Tó sọ.
Sáà stable, sọ̀rọ̀ ajé stable, ọ̀rọ̀ tó kò ń yẹ àwa lásọ yìí, ẹ̀jẹ̀ akẹnubọ̀. Ẹ mọ̀ pé màmá yóò gbórílẹ̀-èdè yìí mọ́ láti ìgbà tó ti pẹ́ díẹ̀. Ẹ̀jẹ̀ àlọ́ tanná wo ọ̀rọ̀.
Ipa méjì ni màá ti wò ó.
Ọ̀ya.
Tó ti rí ipa, ẹ jẹ́ ká kọ́ fi ojú economic bí tí Okonjo Iweala tó jẹ́ tó fi ojú ọ̀rọ̀ yẹn. Àwọn nǹkan tá à ń rí kà lójú àwọn ìwé ìròyìn àti àwọn ìròyìn tá à ń gbọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ owó tíjọba yá àbí tí wọ́n ti jẹ gbèsè ẹ̀ tẹ́lẹ̀, òun ni wọ́n ti ń san tẹ́lẹ̀, pé kí ló lè mú èèyàn san gbèsè ni pé nígbà tó bá ti ń bọ́ nínú wàhálà ni. Tí wọ́n bá jẹ yín lówó sí àwọn àgbẹ̀rẹ̀ wa ní owó tó ti díẹ̀ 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 ò ti gbà. Tí ẹ bá ti ń tára bá ti ń tù mí díẹ̀ díẹ̀ tí mo dá owó yín padà, ẹ̀jẹ̀ ọmọ àgbà àdá pé ọ̀gbẹ́ni yóò ó ti ń bá láti díẹ̀ díẹ̀. Ojú tí Okonjo Iweala tó fi wò ó nìyẹn pé ní ẹ̀rí pé kó tó di pé Okonjo Iweala sọ̀rọ̀ níwọ̀n bá bí ọ̀sẹ̀ 3, àwọn IMF náà sọ Wọ́n sọ̀rọ̀ tó fẹ́ jọmọ́ nǹkan báyẹn lórí àwọn kiri, ṣùgbọ́n nǹkan tí àwọn aráàlú fẹ́ gbọ́ kọ́ nìyẹn, tí nǹkan aráàlú fẹ́ rí kí ti inflation ó ti wá kó láti 25%, ó ti bọ́ sí 12%.
IMF.
Èló ni wọ́n ń tà sí lọ́jà tí mo lè rí sí ẹyọ kọ̀ọ̀rà ní 2,000? Nǹkan tó jẹ àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni o.
Ẹnì kí bí ẹ yóò tó sọ lẹ́ẹ̀kan ni pé ìgbésẹ̀ kan ti wà tẹ́mi fẹ́ kí ìjọba àpapọ̀ gbé nígbà kan náà. Wọ́n ti ṣe nǹkan tó lórí ìjọba ilé àti ilé tó kọjá lánàá lórí àwọn price control. A ní láti máa check àwọn kan gẹ́gẹ́ bí mo ti sọ, a ní láti máa check àwọn pé lórí àwọn price control. Pàápàá mo ní àǹfààní láti lọ sí àwọn ìlú tó súnmọ́ yìí dáadáa ní Kótónú. Tẹ́ ẹ bá jẹ́ tó bá jẹ́ lọ sílùú yẹn dáadáa, ẹ rí i pé owó wọn ò kì í change o. Iye tó ń ta ọjà wọn kò kì í change.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n owó tiwa tó ń change Àwọn kìnìyàn máa wọ́n.
Òun ló ń jẹ́ kọjá.
Tí ọ̀sọ̀rọ̀ mi lórí káwọn kìnìyàn máa nǹkan táwọn ta kan kò kì í change, the same price ni. Ọjà wọn stable dáadáa, pé price stable lọ́jà, ṣùgbọ́n torí pé owó tiwa ó ń change gbà yẹn, ó ní káwọn price kìnìyàn máa ṣe. Inú wọn sọ ni pé ìjọba ní láti ràn wá lọ́wọ́ lórí àwọn price control. Bí mi lérí nìyẹn o, kán ṣàánú, kán gbé gbèsè lórí ẹ̀. Àwọn tó wà níjọba, àwọn ló mọ bí wọ́n ti fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà tí wọ́n fi sí kí wọ́n máa check excesses àwọn èèyàn wà lórí nǹkan bí ọjà. Ṣùgbọ́n lóòótọ́, tabaníkà wòye from economic point of view, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Okonjo Iweala ti sọ, àwọn kan tó ń jẹ́ indicators tá a lè sọ pé àwọn àmì tá a sọ pé economic bí ó ti stable, ó ní àwọn nǹkan tó ń rí lórí inflation, exchange rate àti gross domestic product tí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan, ṣùgbọ́n kò tí ì dọ́dọ̀ aráàlú, tí ì fi ilẹ̀ rárá.
Melody 107.7 FM náà ní ẹ̀ ń gbọ́. Bẹ́yìn bá ṣe ń débi àpótí rédíò yín, ohun tá à ń gbé yẹ̀wò láàárọ̀ tòní.
Náà ni ètò ọrọ̀ ajé tí a kà nínú ìwé ìròyìn ní ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n ní mínísítà fún ètò ọrọ̀ ajé nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó kí ààrẹ wípé Sàmọ́ Sangudu yín, ẹ kú ìfọmọnìyàn ṣe, ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí ó ń dúró dáadáa, mo ti ń dúró dáadáa. Ọ̀rọ̀ rẹ̀ kì í ṣe lálá tó ròkè tó ń ròkè lọ ẹ̀wé ti Nàìjíríà nu, ṣùgbọ́n tí ń bá òwe Yorùbá mu pé tí ń bọ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀. Pàápàá àwọn Nigerian Bureau of Statistics, àwọn náà ní àwọn gbéyẹ̀wò láàrin oṣù 6 yẹn, láti inú oṣù kejì sí oṣù keje. Lẹ́yìn inú oṣù kẹta tó lọ òkè díẹ̀, látìgbà náà ó ti ń wálẹ̀ ni, ó ti ń wálẹ̀ ìyẹn àwọn indicators. Àlejò wa náà sì ti sọ púpọ̀ lọ́rọ̀. Wọn ní ẹ ká má fojú pé àwa tá à ń ra gàrí àbáwa tá à ń ra ráìsì lọ́jà nìkan wò ó, pé àwọn iléeṣẹ́, ṣé wọ́n ń rí àwọn owó ilẹ̀ òkèèrè, ìyẹn pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè, ṣé wọ́n ń ríra ní déédéé? Àwọn tó fẹ́ kó ọjà wọlé láti lè fi ṣe iṣẹ́ wọn, ṣé ọjà wọn ṣe ń tà dáadáa? Ṣé gbogbo ẹ̀ òun lọ ní mẹ̀lọmẹ̀lọ? Pé gbogbo eléyìí òun náà ní ká wò pé owó wa pẹ̀lú pàṣípààrọ̀ ilẹ̀ òkèèrè ó ti dúró sójú kan, kò lọ sókè mọ́. Gbogbo àti ti báǹkì àti tàwọn tí ń tà ń ta, ó ti dúró sójú kan náà. Pé gbogbo eléyìí òun náà ní ká máa wò bóò ni wọ́n ṣe ń rí owó ilẹ̀ òkèèrè rà sí. Ṣé wọ́n pé àwọn iléeṣẹ́ kan tiẹ̀ wà, odidi ọdún kan òun ni ẹ ti sanwó kalẹ̀ kẹ́ tó rọ́jà yín. Wọ́n ní ṣùgbọ́n gbogbo eléyìí kò sí ń bẹ̀ mọ́, wípé ó ti ń lọ dáadáa, pé ẹ̀yin aráàlú òun ni kẹ́ wá ṣe sùúrù. Kí wá ṣe pé kẹ́ wá ṣe sùúrù nìkan, pé àwa aráàlú gan wà lára àwa tá à ń ṣera wa, àwa gangan lèṣù tí ń ṣera wa, nítorí ń tẹ̀ra ní ₦10, ẹ fẹ́ tà ní ₦100, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Alàgbà Tirimisi Adédèjì, ẹja wá wò ó, ọ̀rọ̀ ilégbèé, ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́, ṣé ká máa retí nǹkan dáadáa láti ọ̀dọ̀ ìjọba bẹ́ẹ̀ ṣe sọ pé ètò ọrọ̀ ajé yìí ó ti ń dúró sójú kan?
Lórí ilé ìgbé, tí mo bá gbọ́ yín dáadáa, olóòtú, wọ́n ní pé wọ́n ní akèrè kékeré kíní àkàlà ìkọ́lé bí yóò ti ẹ̀kọ́lé náà, tó bá lọ oko, tó bá lọ odò, tó bá dé ìrìkà náà sàkórí ẹ̀ pamọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ rí i pé ìjọba ìpínlẹ̀ Èkó àti pé ìjọba mo báyìí ní orí owó oṣù àwọn òṣìṣẹ́, kò ń ṣe nǹkan tí a lè máa tọ́ bọ̀ pé kákà máa fowó kún, máa fowó kún, máa fowó kún, torí ẹ rí i pé ní gbogbo àwọn experience tá a ti rí kọjá, kí ó tọ̀dé pé ìjọba máa fowó kún gan, tó bá ti ń parí pé wọ́n fẹ́ fowó kún o, wọ́n fẹ́ fowó kún o, gbogbo nǹkan ó ti àwọn èèyàn lọ́jà Àwọn èèyàn lọ́jà wọ́n ti fowó kọjá láti yẹ pé bóyá ìmídìrí kan ní ìjọba máa fún.
á ti fò sókè.
Èmi ò rí pé kí wọ́n fi owó kún ọjà yẹn gangan kọ́ ni ó jẹ́ nǹkan tí kí wọ́n fowó kún owó Òní kókó.
owó òṣìṣẹ́.
Àwọn ìgbésẹ̀ tíjọba lè gbé ní ara tó jẹ́ àwọn policies lórí ọ̀rọ̀ ilé ìgbé, ó ní ó fẹ́ bá pọ́n èlé tí àwọn Lagos fẹ́ ti lẹ́nu jẹ́ mẹ́ta láti máa kọ́sọ̀ àwọn ẹ̀ pé iye tí wọ́n ń gbà lórí ọ̀rẹ́ tó fẹ́ gba lórí yàrá kan tẹni kó lọ mú 500,000 wá, kó lọ mú gbàdúrà tó gbogbo eléyìí. Ìjọba lè lo policy, ìjọba náà ló kú pàṣẹ lórí gbogbo wa, wọ́n lè fi policy control àwọn eléyìí láti kó àwọn èèyàn wa níjàánu lórí ilé. Ẹni pé tẹ́lẹ̀ ni àwọn ẹ̀wọ̀n ẹgbẹ́ kí ìjọba ló bá mi kọ́lé mi ni, ṣùgbọ́n ìjọba ní àwọn ìjọba ló ba lé gbogbo nǹkan. Wọ́n ti gbọ́ nísìnyí lẹ́kọ̀ọ́ tí wọ́n ti gbófin jáde pé à ń gba 10% o, à ń gba kíní kan pé 45% tó máa gbà tó irú ilé ìsìn á tó di àwọn á jẹ́ kó bọ́ sírọ̀ díẹ̀ fún àwọn èèyàn, ṣùgbọ́n wa náà la mọ̀ pé lóòótọ́ nǹkan ti wọ́n. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ilé, èmi ò mọ nǹkan tí ìjọba á rí pé àwọn ìjọba tí àwọn ìjọba àná àti ìjọba ti jẹta ni ìgbésẹ̀ oríire ni wọ́n gbé lórí ọ̀rọ̀ ilé fún àwọn òṣìṣẹ́. Bọ̀tí ń sìn yìí, Gbogbo ilé tíjọba bá láwọn kan sí kò ń fi bẹ́ẹ̀ pọ̀ sí ọwọ́ àwọn èèyàn tó bá ní gangan. Ara àwọn tí wọ́n ta wàhálà tó wà ní láyé àwọn bàbá ìjọba àná àti tìjẹta, ká sọ bẹ́ẹ̀, lóyè tìjẹta àti tìjẹ mélòó kan náà ni àwọn tó bá àwọn òṣìṣẹ́ gangan tí wọ́n sì tó lè fún ọwọ́ gangan ló máa ń bọ́ sí.
Àwọn náà rí gbà.
Ṣùgbọ́n nísìnyí, torí corruption tó ti di pé ó ti dìwà effective sínú system wa, ẹni tí ò ní ìdílé kan tíjọba bá kọ, ó lè ra 10.
Bẹ́ẹ̀ ni, tí ọmọ náà fi ṣòwò.
Ó lè ra 10, yóò tún máa sọ̀tà tó bá tó ní ìdílé gan kò bọ́ síbẹ̀ ni wọ́n yẹ pé kò sí program kan tó perfect. Execution àti àwọn èèyàn gangan ló máa ń jẹ́ the main determinant tó máa jẹ́ kí yín ẹ̀ gangan kó ṣiṣẹ́. Ló máa dà pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tí ìjọba máa ń gbé kò ní dé ọ̀dọ̀ àwọn èèyàn. Ẹ wò ó sì láyé olóṣèlú kan sì tí a bá ní báwo lóṣèlú ṣe ń káàkiri wa ní òkè o, ẹ̀yà lọ bá gómìnà wa o, ẹ̀yà lọ gbé kínní fún àwọn ará àdúgbò, ẹ̀yà lọ owó yìí lọ fún wọn, àbí ká lọ fi báwọn èèyàn kan lókòwò. Ẹ rí i pé gbogbo nǹkan tí wọ́n bá pín yẹn, táwọn bí economic empowerment tó ń ṣe, ọwọ́ àwọn èèyàn tó máa bọ́ sí gan. Ọwọ́ àwọn èèyàn tó yẹ pé wọ́n ní
Ọwọ́ ẹbí ará ọ̀rẹ́ ló máa bọ́ sí.
Wọ́n á ti kọ ní orúkọ lọ. Àwọn kan yóò kàn gbà kí ẹ wọ́n tó wá máa tó tà fún àwọn èèyàn tó kò jẹ́ kí gbogbo ẹgbẹ́ ìjọba ọ̀hún kéègbè yẹ. Ṣùgbọ́n kọ́nà kó ṣàánú wa ni. Ibi tí abára dé nísìnyí olóńdó náà kan yẹn orí kí gbogbo kí yẹn kó máa lọ jájá bá yẹn tó máa gbà pé bá ìjọba ò tiẹ̀ sí nǹkan kan rárá. Ṣùgbọ́n tó ẹ lọ́nà lórí mọ́nítọ̀ láti máa fi ẹ̀mí ẹ̀fà sí. Bẹ́ẹ̀ ni ṣe rí ibi tó kọ túnṣe mi lórí ọ̀rọ̀ yẹn.
Ọ̀dà, ẹ ṣé o bàbá wa. Lójú òpó Facebook wa láàárọ̀ tòní, màmí Richie wọ́n wà pẹ̀lú wa, wọ́n ń kí wa pé ẹ káàárọ̀. Adéyẹmí Adétọ́nà Adépéjú wọ́n wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ gan náà ni Ọlátòkùnbọ̀ Igun wọ́n bẹ lójú làyé. Àdìsá Ọlálẹ́yẹ Taulan, inú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ ni mo ti fẹ́ yọ ìbéèrè tí màá bi àlejò wa kó tó di pé àrò máa gba ìbéèrè lọ́dọ̀ àwọn aráalé. Lẹ́yìn tí Àdìsá Ọlálẹ́yẹ Taulan ti hàn kí wa tán, wọ́n padà sọ́dọ̀ àwọn aráàlú pé àwa gan lọ̀dálẹ̀ kò lé. Pé ọ̀dàdá gidi gbáà òun náà ni wá, pé n tá n dánú ọ̀rọ̀ yìí òun náà ló pọ̀ jù. Wọ́n ní lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tí owó kìíní gan bá wálẹ̀, àwa tí a jẹ́ aráàlú àní yíwọ́ rẹ̀ síbi tó yẹ ká yíwọ́ ẹ̀ sí. Ẹ jẹ́ wa lọ wò kí ni mọ̀nà tá a gbà, ọ̀nà wo láfi ṣe balance
And check.
And check láàrin ara wa, pàápàá jùlọ láàrin àwa tá a jẹ́ aráàlú. Fún àpẹẹrẹ wa, àwọn ṣe ń ta sachet water, wọ́n ń ta 300 naira, nígbà tí wọ́n sì ń ta báàgì pure water ní ₦400, ogún sì ní bẹ́ẹ̀ nù rẹ̀. Ẹ̀jẹ̀ àwọ̀ ẹ̀jẹ̀ àsì sájẹpajúdé kò sí ń bẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ báwo lọ tẹ́ ìwúbọ̀, àwọn kan ó ní pé àwọn tí wọ́n ń ta sachet water yìí náà lẹ́sẹ̀ títì, wọ́n ní àti jìyà rẹ̀ sẹ́yìn pé ńgbà tí wọ́n ń ta ₦2, tí wọ́n ń ta ₦5, pé kò fi bẹ́ẹ̀ pé wọ́n èrè kéékèèké iná ń jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà. Ṣùgbọ́n ní ìsìn ẹ̀hẹ́n pé àsìkò tí a náà ń lọ wọlé dé. Ẹ já padà sọ́dọ̀ àwọn aráàlú, kíláàsì tá a fi wà ní the same page, tá a fi ní máa tún fi ara nira wa nígbà tíjọba àbí tí ìgbésẹ̀ ọrọ̀ ajé wa tó bá dàbí gbà pọ̀ mẹ́hẹ̀. Kí lè rò páwọn aráàlú lè ṣe tí kò fi ní gbẹnu tán lọ́dọ̀ tiwa, yálà nígbà tọ́rọ̀ ajé bá wálẹ̀ látòkè, nígbà tó bá wá sàn délẹ̀, tó sàn dágbègbè ẹsẹ̀ kùkú tó yẹ ká ti máa ríra ní nǹkan kéékèèké, kíláàsì o tí ò tún fi ní gbẹnu tán mọ́ wa lọ́wọ́ mọ́?
Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báyìí olóòtú. Ẹ jẹ́ kí n pe àkíyèsí wa sí nǹkan kan. Nínú gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá, ìlú Nàìjíríà wa ó jẹ́ ìlú àkọ́kọ́ tí a kì í ti ná bíi coins, bí àwọn owó kéékèèké.
A kì í ná coins.
Ọ̀rọ̀ ni o.
It's okay.
Àwa nìkan ni ẹ lọ, I stand to be corrected. Títí kan UK, títí kan Amẹ́ríkà, wọ́n ní àwọn owó kéékèèké. Mo ló wá fà tí olókùn ara fọ́lẹ̀ ta ní mo sọ kò dẹ̀ sígbà kan tíjọba kéde pé àwọn owó kéékèèké tí wọ́n ti fún wa kò tí nǹkan tí wọ́n kọ títí di àárọ̀ yìí pé ẹ má ná owó yẹn mọ́.
Àwa aráàlú la kàn kọ́ la àgbá mọ́.
Àwa la dìídì kọ́ lẹ̀ fúnra wa with implied action. Lágbé kí iná fẹ́ kọ́ má gbà tó ti pa àkọọ́lẹ̀. Kí wọ́n làkóbá tó wà ń bẹ̀? Àwọn àkóbá tó wà ń bẹ̀ ni pé tí nǹkan bá jẹ́ ₦100, kò lè dúró sí 120, àbí kó lóye kan ó máa lé by ₦50, which is 50%, àbí kó double by 200, àbí kó double, which is 100% increment.
Ṣọ́ṣọ́ àlàyé mi yé yín báyìí?
5 Naira gan ó pẹ́ mo rí ₦5 àbí ₦10.
Àgbọ́yé o.
Báwo ni àjọ kò sí mọ́, ṣùgbọ́n kí nǹkan bá jẹ́ 200 nísìn, tó bá fẹ́ fowó kún, 100 náà máa fi kún. Á tà ní 300, tó bá jẹ́ 200, wọ́n lè ta 400. Kò ní kí ni ò ní move kéékèèké. Bí inflation, bí stability máa bá tiẹ̀ wà náà, kó ṣe iye percentage yẹn náà ló máa fi drop. Sálàyé mi yé yín?
Àgbọ́yé o.
A ti ṣe àwọn àkóbá kan sẹ́yìn fúnra wa lórílẹ̀‐èdè Nàìjíríà títí kan kò tónú ní díẹ̀ lẹ́ẹ̀bí owó wọn kọ́ọ̀sì kan kéékèèké wà. Àwọn sẹ́fà kéékèèké, gbogbo ìlú wà, ó wà ní London, ó wà níbí.
Ó bẹ́ẹ̀ ni.
Nàìjíríà nìkan tàkì náà kan sí.
Ẹ jẹ́ àwo, ó dà pé bóyá nǹkan tí Ghana náà fi ṣe nìyẹn tí wọ́n fi yọ two digits àbí two zero lẹ́yìn owó wọn tó ń fi crash.
Tó gbogbo àwọn ìlú ìlú tó kíní ẹ̀ ti ṣàkó, àmọ́ bí ìjọba ti fẹ́ bá ta ni ìyẹn jọ wà lára nǹkan tó ṣàkóbá fún wa. Ẹ wo ni ẹ jẹ́ kí n mú àkàwé báyìí wá fún mọ̀gbọ́n àwọn ará bí wọ́n gbádùn mi. Ẹ jẹ́ káwọn báyìí kí n ṣe àkàwé tẹ̀ ló ń sìn lórí bottle water. Nígbà tí bottle water, omi tó wà nínú òkè, 50 50 naira ní tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó ń ta ₦50, àwọn iléeṣẹ́ tó ń ta gbà yẹn, gẹ́gẹ́ bí iléeṣẹ́ tẹ̀ bá jẹ́ àti bí 500 lọ àti 350. Ìgbà tó yá, láti ₦50 yẹn, kò lè dúró sí ₦70, kò lè dúró sí ₦100, which is 100%.
Nígbà tí ò sí coins.
Ìgbà tó dé bẹ́ẹ̀ tó tàbí yẹn, àwọn iléeṣẹ́ ò tí ì fowó kún un. Ìgbà tó yá, àwọn iléeṣẹ́ rẹ̀, iye tí àwọn èèyàn ń ta kíni ó ti pọ̀ jù lọ, èdè táwọn tó ń ta gan rí wọ́n sún wọn lọ. Ìgbà tó sún síwájú, àwọn tó ń ta wọ́n tó kò lọ́dọ̀ náírà, wọ́n bọ́ sí 150. Nígbà tó ṣe tó sún díẹ̀, wọ́n tó sún sí 200. Nísìn kí a lè máa pa lè máa ra omi bottle water, kó jẹ́ pé màjàlá gan ló di bottle water ń sìn tó ń ṣe fúnra rẹ̀, 200 ló máa tà. Kò sí pé kankan lẹ́yìn oní 200, oní 200 ló kéré jù. Bí ẹ pé bóyá òun ní inú gbogbo tá à ń produce, omi gan náà ló fẹ́ simple jù, torí kò ní concentrate kankan, kò ní ṣúgà, kò ní èròjà kankan, pé kí wọ́n tó purify mi, kí wọ́n dẹ̀ ẹ̀rọ nìkan lọ. Kí ẹ wo àkóbá tá à ń ti fún wa níbẹ̀ yẹn. Torí ẹ pé kí ó stable sí 200 nítorí pé kò rí sí láti gbé lọ sí 250, kò dẹ̀ sí dúró 220. Olójẹ́ pé price yẹn fi stable díẹ̀. Ní ìrara mi ò ní ìdá ìkùlì tí wọ́n bá rọ́lẹ́kùn lásán, 200 ní ọmọ tí wọ́n máa tà. Gbogbo àwọn kan ló ti ṣàkóbá fún wa. Kí àmọ́ bí ìjọba ti fẹ́ bá yanjú ọ̀rẹ́ lọ́la sọ pé àwọn aráàlú èyí tá a ti fọwọ́ pa kan fúnra wa ó pọ̀ jù nínú ọ̀rọ̀ ajé wa, gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ mi náà lè jẹ́ ká ẹ̀kọ́ yé wa.
Ó pọ̀ jù. Ẹ ṣeun, alàgbà Tírímísíù Adédèjì, fún àlàyé, torí ọ̀pọ̀lọpọ̀ wa ní òye tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti ṣe àlàyé fún wa wípé díẹ̀díẹ̀ ni, kò ń ṣe pé lẹ́ẹ̀kan náà, àti pé àwa aráàlú ó pọ̀ sí wa lọ́wọ́. Ìjọba wọ́n ti ń gbìyànjú lórígbà kan lórílẹ̀‐èdè yìí àti ra ráìsì ní 100,000, ṣùgbọ́n níbi ọ̀sẹ̀ mélòó kan wọ́n ní ráìsì wálẹ̀ sí 58,000. Síbẹ̀ àwọn tó wà lọ́jà ń ta 70, 80. Ẹ̀yin aráàlú, ó pọ̀ sí yín lọ́wọ́. Ẹlòmíà ní ẹ mo ti rà ń gbà tó wọ́n, ó dàbí ọ̀rọ̀ àwọn elépo náà ni. Ẹ mọ̀ pé tíjọba bá ti ní ẹ fowó kówó epo, kíá ó lọ sókè, ṣùgbọ́n tá máa ní ó yẹ crash ẹ̀ wálẹ̀ o, kí ni wọ́n á ní irọ́ o, ètà ti rà sílẹ̀ ẹ̀ ṣé àwọn wà jẹ gbèsè ni? Ìjọ tẹ̀ tí ń jẹ profit nǹkan.
Àbí èrè tó bá lórí ètí ń bẹ́nu létẹ̀ tí Táwọn agogo wa dé bá iye price tuntun sì lẹ́ẹ̀ta.
Tẹ́ ti rà. 07048001077, 07048001077, òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní orí ètò láwùjọ wa láàárọ̀ yìí, tàbí 09062011077, 09062011077. Ẹ káàárọ̀ o.
Ẹ̀ló, ta ló wà lójú làyé? Ẹ̀ló, ẹ káàárọ̀ ń bí o.
Ẹ kú iṣẹ́.
Ẹ káàárọ̀ ńlẹ̀ yìí o.
Mr. Akéde ló sọ̀rọ̀ láti pèsè Sango Ọ̀tà.
Ẹ káàárọ̀, Mr. Akíndé.
Ẹ ṣe lórí ètò tí ẹ gbé wá láàárọ̀ iṣẹ́ rí gbogbo ẹ̀ jùlọ. Ẹ á lè máa wúrà àtótónu rẹpẹtẹ. Ọwọ́ ìjọba ni gbogbo ẹ̀ wà.
Ẹ ṣáà wò.
Ìtorí pé ìjọba la láṣẹ. Nígbà tí wọ́n bá pàṣẹ pé owó nǹkan ó wálẹ̀ o, táwọn kan ò gbé wálẹ̀, tí wọ́n gbé sókè, tí wọ́n nítorí pé ìta àwọn rà tẹ̀tẹ̀lẹ̀ àwọn ò tí ì tà tán. Àtìgbà tí wọ́n ti sọ pé kí nǹkan lọ sókè, Èyí tí wọ́n rà tẹ̀tẹ́lẹ̀ tó wọ̀ ẹ́ wà ní pọ́kú lówó ẹ̀, tí wọ́n padà tí wọ́n da dúró jọjọjọ yẹn pé àwọn fẹ́ ta èyí tó àwọn rà ní pọ́kú lówó ẹ̀ kó tó di èyí tó fẹ́ hán bọ̀. Lẹ́yìn ìgbà tẹ́ta ti ráwọn tó ń ṣe irú ẹ̀, tíjọba fúnra rẹ̀ bá gbé ìgbésẹ̀ tó ń yàn àwọn task force síta, gbogbo iléeṣẹ́ tó bá ti lọ, tó bá ti lè sọ pé òun tàpá sófin yẹn, tí wọ́n dẹ̀ ṣe nǹkan tó tọ́ fún. Ìdàkejì ni pé ìgbà tá a bá ń sọ̀rọ̀, ìjọba fúnra ara wọn mọ nǹkan tó ń lọ àti ń lọ sáré orílẹ̀-èdè oríṣiríṣi. Ẹ wo já tíkẹ́ẹ̀tì fáwọn onímọ́tò àbáwọn ọlọ́kadà, ó ti pọ̀ jù. Tẹ́ bá já lọ́tún yá já lọ́sì, tó yẹ pé ojú kan ni wọ́n ti ń ja. Ẹni tó ń lọ síbì kan láti bí sọ́hun yẹn, ó jẹ́ pé bìkan ló bá ti fẹ́ sanwó fún ìjọba, kó san, kó dẹ̀ máa lọ. Ní àwa rí ibi tí àwọn èèyàn tó máa disturb wọn káàkiri, tó dẹ̀ sẹ́ni tó fẹ́ mú wọn. So gbogbo tíkẹ́ẹ̀tì tí wọ́n ń já lórí àwọn ọmọ gbogbo ọjà yẹn náà, ó ti ń pọ̀ jù, àtòwò mọ́tò tí wọ́n ń san, torí pé tẹ́ bá fẹ́ wọ mọ́tò nísìn, ẹ lè wọ mọ́tò tán nísìn lórí tọ́n á ní 600 ni. Tí yẹn bá ti lè kóró tẹ̀, tó bá ti lọ báyìí ní sùn báyìí, àwọn kan á sọ fún kóyá 700 ni, torí kò dẹ̀ sí nǹkan téèyàn lè fẹsẹ̀ rìn. Ó ti dọ̀rọ̀ yàn kéèyàn wọ̀. Tíjọba bá náà bá yàn àwọn èèyàn síta tí wọ́n bá mọ́nítọ̀ àwọn ọkọ̀ yìí, nǹkan á lè wálẹ̀ ní Nàìjíríà. Ẹ dàbọ̀.
Ọ̀dà. Ẹ ṣé o. Alàgbà Tìrìmìsí yìí, ṣe é gbọ́ ọ̀rọ̀ tí a ń sọ ohun? Lóòótọ́ kì í ṣèbéèrè o, ṣùgbọ́n mo fẹ́ kí ni fíìmù tí a ń sọ ohun.
Ẹ bá mi tún, ẹ bá mi rápọ̀ pẹ̀ summarize ẹ ká pé mi ò ó wọn yóò fìdí lọ́dọ̀ mi díẹ̀. Mo dágbọ́ dé àwọn ibì kan lórí ẹ bá mi rápọ̀, ẹ bá mi summarize ẹ.
Ohun tí wọ́n gbìyànjú àti ṣàlàyé ni pé ìjọba náà lẹ́yìn àárìbú, torí pé àwọn náà ni eégún tí ń bẹ ní ògùn tá à ń pè ń jẹ́ nì, pé bí wọ́n bá ti gbé ìgbésẹ̀ tí arípárá ìlú ọ̀fẹ́ tẹ̀lé, pé kí wọ́n ya àwọn task force sígboro tí wọ́n máa ṣàmójútó wọn.
Ẹ̀yin pé bí bá ṣe ní Marketing board ń gbà kan, ká ní àwọn task force tí wọ́n mọ̀ gbé yẹ̀ wò.
Tí wọ́n máa gbé yẹ̀wò, pàápàá jùlọ wọ́n sọ̀rọ̀ lórí àwọn ọlọ́kadà ó mọ́tò tí ń gbowó káàkiri, pé kí ní ìjọba ń wò tí wọ́n ń wò wọ́n ràn wọn àgbégbèsè kankan lórí wọn.
Ẹni ẹni kẹ́kẹ́ kọ́kọ́ mú níbi tí wọ́n sọ̀rọ̀ sí yẹn, ìyẹn gan ó máa ń jẹ́ ara nǹkan tó máa ń ba èmi lọ́kàn jẹ́ gan pẹ̀lú ọ̀rọ̀ àwọn onímọ́tò yẹn. Tí ògùn tí ìbílẹ̀ mi náà gbé, tí a bá wọ mọ́tò láti bí ká ló abẹ́ lọ sí bírú Òṣòdì, gbogbo bọ́ọ̀sọ̀ pátá ni wọ́n ti máa gbowó àti ibi tí mọ́tò ti dúró tó kàn so dàjẹ́ nínú kojú wọ́n gbowó. Ìjọba ní ìdí ìgbésẹ̀ gidi láti ṣe. Lóòótọ́, àwọn onímọ́tò wọn jẹ́ union, àwọn nìkan gbogbo tó ń ṣiṣẹ́ náà ló jẹ́ union. Wọ́n jẹ́ kán límìtì activity wọn sínú gáràjì nìkan láti ran aráàlú lọ́wọ́. Tí gbogbo owó tá à ń sọ yìí náà, àwọn tó lọ rajà tó fẹ́ gbé ọjà ẹ̀wà sí ibi tó ti fẹ́ tà, nígbà tó mọ́tò bá ti pọ̀ jù, ó máa ṣí mọ́ owó yẹn kó lè pé ibi tó rà gan, ó ti rà ní ẹ̀dínwó náà. Nígbà tó bá ń gbọ́ tó mọ́tò láti lé wọn ní ìgbìyànjú ló ń jèrè, ó máa ṣí owó mọ́tò mọ́. Ìjọba ti ń dá ti rà lọ́bẹ̀. Gbogbo activity àwọn onímọ́tò wà yìí, kí ẹ tọ́jú àwọn ọ̀gá nǹkan kan bẹ́ẹ̀. Àwọn olóòótọ́ aláfààní lórí táàsì nǹkan tí ìjọba náà jẹ́ bẹ̀, ṣùgbọ́n ó yẹ kí wọ́n límìtì àti lọ sínú gáràjì nìkan. Kò sí kí mọ́tò kan máa bọ̀ láti rú Ṣàngó ń bí ó lọ lọ sóbì, bó bá dé Kọ́lá yóò sanwó, bó bá dé Ahmadiyya á sanwó, bá dé Abúlé Ẹ̀gbá yóò sanwó, bá dé títí tí wọ́n fi lọ títí máa fi débẹ̀ láì gbé mọ́tò wọnú gáràjì. Ìyẹn ní. Ìkejì, sẹ́rí ìlú wa yìí, ẹ mọ̀ pé multi culture kìíní ni wá àti multi ethnicity.
Àlejò wa, ẹni sùúrù. Àlejò, ìpè kan ti tó wọlé, ìpè kan ti wọlé. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ti wà lórí oyè.
Ẹ káàárọ̀ sá o.
Ó kọ yín bolẹ̀ tí ń pè yìí.
Èmi Sheikh Abdulrasheed ní láti Ìjàyè ni mò ń pè sá.
À ń gbọ́ yín o.
Sheikh Abdulrasheed.
Ẹ kú ètò sá o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Mo dẹ̀ kí ọ̀jọ̀gbọ́n wa tí ẹgbẹ́ wá sórí ètò.
Alàgbà Tìrìmìsí yìí.
Alàgbà Tírímì sí yù, ẹ mú sùúrù o.
Alàgbà Tìrìmìsí yìí, ẹnìkan ti tó wà lójú òpó pẹ̀lú wa.
Làákàyè wọn o.
Ókè, mo gbọ́.
Wọ́n ti sọ àwọn point tó jù. Ọtí nǹkan tèmi máa sọ ń bẹ̀ ni pé a lè blame àwa aráàlú lórí economy tó ń ṣẹlẹ̀ yìí. Tíjọba bá ṣètò tiwọn, ẹ jẹ́ ká wò lórí transport tó ń sọ ń pa ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni ká wojú ọ̀nà wa, ṣé ó dáa láti lè fi ṣe okòwò sí ìletò síletò? Ìyẹn ń dúró ta. Ṣé weather wa yìí, ṣó permit wa náà sà? Ìyẹn lẹ́ẹ̀kẹta sà. Láàárín ra wa, orí coins tá à ń sọ, tá a bá lọ rọjà, ẹ wo bisikíìtì ní sí bisikíìtì tó kéré, sweet tó kéré gan, ṣé oní ₦50 wà tó ń sìn?
Gbàgbà tá à náwó ẹyọ.
₦100 Tí wọ́n ti fẹ́ parun fún wa.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá lọ sójà sí, ẹ lè rí nǹkan ₦50 rà bóyá.
Láíláí.
Tẹ́lẹ̀ tá a máa rà ní ₦50 gbàtà wà wà school, ata gúngún tó jẹ́ ta bá fẹ́ jẹ̀ wá gbà yẹn, ta wà school gbà yẹn, ta máa dà sínú omi, ta máa sọ pé à ń sè é. Ṣé irú ẹ̀ wà mọ́ ni? Tá a bá ń sọ pé àwa aráàlú la bà economy yìí jẹ́, ẹ sà, èmi disagree lórí yẹn sà. Ẹ jẹ́ kí ìjọba ṣe ojúṣe tiwọn, kó wá wò ó bóyá àwọn aráàlú, àwọn ò ní bára wa jà fúnra wa. Tí tèmi bá dọ́jà sílẹ̀, àbí ẹ̀yin tẹ̀ ń ṣètò náà gbọ́jà sílẹ̀, tèmi bá tọjà tèmi ní ₦100, tẹ̀yin tọjà tiyín ₦50, ta ló máa lọ bá sà? Ṣèbẹ́ni tó ń ta tiẹ̀ ₦50 ló máa lọ bá. Ìjọba ni kó ṣètò fún wa tó jẹ́ gbogbo nǹkan máa fi rọ̀ wá lọ́rùn. Àwọn ni àwọn ló kọ́ tiẹ̀ di ipò tá a wà, àwọn ni kó ṣàtúnṣe. Òótọ́ ni nǹkan jọ wà lásọ, economy wa ti ń wà, ó ti ń wà stable, but kò sí hardship náà, díẹ̀díẹ̀ ṣì máa wà. Ọ̀nà àgbà fún wa.
Àmín.
À ń gbọ́ à ń bẹ́ tó bọ̀.
Ìkànnì Melody 107.7 FM náà làwọn láàárọ̀ tòní. Ẹ̀ tún jẹ́ ayé o. Ẹ̀lú, ẹ káàárọ̀ mi o. Hello.
Ẹ káàárọ̀ o.
Ìlú, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ tèmi ní Kàrí àti Ìsàlàjì láti àgbàgbà mú kí àti àmọ́ kí ọ̀pá bàbá mọ̀jàlá. Sẹ́rí tí mo fẹ́ béèrè dandan, inú ilé ìtura àwọn èèyàn ti ń dá sí lọ́pọ̀lọpọ̀. Sẹ́rí lórí ọ̀rọ̀ owó wa lẹ́jẹ̀ nǹkan bẹ̀rẹ̀. Sẹ́rí ìjẹta irú tẹ́sọ lórí ọ̀rọ̀ owó wa kéékèèké yìí, ó ṣẹlẹ̀ sí mi. Ẹnìkan fún 220 naira mẹ́wàá fún mi ṣe ₦200. Nígbà tí mo gbé délé táwọn ọmọ mi yẹ̀ wò yìí, wọ́n ti tẹ́lẹ̀ tẹ̀fọ́ wa ya okùn mẹ́sàn-án. Nígbà tó fún nígbà tí mo ti ní ₦100 ń bẹ̀, mẹ́rin tó kù mo rí mọ́mọ́. Àgbà lọ́wọ́ mi mọ́ kí mo fẹ́ fi rà kò sí ìkànnì yẹn. Ẹ̀kejì tí àbá wa tó sọ kọ́ lọ́wọ́ jẹ́ ká sọ fún inú mi dùn, ẹ wo orúkú tọrọ tó fi ṣàpèjúwe ní pé ọrọ̀ ajé wọn, nǹkan tí wọ́n ó wà lójú kan, kò lọ sókè lọ sílẹ̀ bíi tí wọ́n bí báyìí. Ṣé bí dọ́là nígbà máa ń bí báyìí, ṣé dọ́là àfẹ́kẹ̀ àwọn ọlọ́run ni? Wọ́n bá tẹ̀fẹ́ sọ ní ìwọ́n ní àwọn import wa àti nǹkan kan máa import lọ sílé òkèèrè. Àwọn Kútọ́nù yìí gbà àti ẹ̀mọ́ bẹ̀ bàbá mi, nǹkan mélòó bẹ̀rẹ̀ àwọn dáńgbé tán import lọ sílé òkèèrè tí dọ́là òfin máa àfẹ́kẹ̀ àwọn. Bèlè tàṣí àwọn bíbà yìí wọ́n làgbé wá ń dààmú àwa, dààmú wa, dààmú wa, dààmú wa. Ọlọ́run ṣàánú wa. Èkejì tí mo fẹ́ sọ, ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ rice. Bí mo ṣe jòkó bí mo gbé yìí, àwọn ọmọ mi ṣe rice lọ dìríkà tẹ́tẹ́ lọ rà nínú 1,200. Tó ló dé àwọn àṣàánú wa.
Rice sì ti wálẹ̀ o.
₦1,200 ló ó ti wá wájú wájú ọmọ tó kaná.
Ẹ ṣé o bàbá wa, ẹ ṣé o, ẹ máa bá wa bọ̀ láàárọ̀ tòní. 07048001077 tàbí 09062011077. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ó kọ yín bọ̀lẹ̀ tí ń pè é.
Mr. Salami ló ń pè dáàdi wa yìí.
Láti bò?
Láti Àpájà lọ́dọ̀ wa nígbà.
Ẹ káàárọ̀.
À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé policy tí àwọn ìjọba wa ń gbé wá fún wa, òun ni ó dá gbogbo wàhálà lẹ̀.
Ó ń dààmú.
Ṣé rí pure water tí ẹ sọ lẹ́ẹ̀kan pọ́n ta mẹ́rin ní ₦100?
Mẹ́ta mà ní báyìí.
Tó máa ra mẹ́ta, kò sẹ́ tó máa ra mẹ́ta lọ́wọ́ yàn ní ₦100 ní gbígbóná, tí ò bá tutù wọn níra lọ́wọ́ ẹ̀. Búlọ́ọ̀kù ń sì tẹ́ bá fẹ́ ra búlọ́ọ̀kù níbi tí wọ́n bá ti ń ṣe bàǹdé, tí bàǹdé bá wà, wọn ò ta búlọ́ọ̀kù less than ₦600 or ₦700. Ẹ tó dẹ̀ máa gbé náà máa fẹ́ jèrè ìyẹn kan. Number two ni pé ṣe ní 2015, flour a máa rà ní 6,000, 6,500. This 2025, we are bought it 6,000, ₦26,000.
Ah.
Láti ibo ló ti fò?
Láti 6,000 sí 26,000.
Ní 2015, a máa rà ní ₦6,000.
Ìyẹn láàrin ọdún 10 nísìnyí.
Yes.
500% increase.
₦62,000 ní báyìí nísìnyí. Then Kútọ́nù tẹ́ sọ lẹ́ẹ̀kan, tẹ́rí àwọn ará Kútọ́nù máa ń bá ara jà lẹ́kọ̀ọ́ dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ tá a kì í rí wọn mọ́. Kí ló fà á? Devaluation of our òun ló fà á. Lọ́dọ̀ tí wọn tó máa ń ta nǹkan ní ₦10 tẹ́lẹ̀, tó bá rà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa láti ìdájí, tó bá jí tó bá rà, wọ́n lè ra nǹkan yẹn lọ́dọ̀ wa bóyá bíi ìṣirò bíi 7,7,000 or 7,7,500 or 8,000. Tó bá dọ́dọ̀ wọn á rí ta 10,000. Títí tó wọ́n á rà ní 8,000 lọ́dọ̀ wa yẹn nísìn, ó ti di ₦21,000. Tó àwọn ò lè rí ta lọ́dọ̀ tiwọn torí pé àwọn ìjọba tí wọn ò gbà wọn láàyè kẹkàn fowó lé nǹkan bẹ́ẹ̀ yẹn.
So àwọn people yẹn náà ti wá ń kóra àwọn díẹ̀ díẹ̀ sí, àwọn náà ti ń lọ China. Mo sì ní àbúrò mi kan tó lọ China, tó ló ń pàdé àwọn tó ń wá sínú ọjà méjì ní Tongos ní China. So nǹkan tó fà á nìyẹn. Policy táwọn tó ń ṣèjọba lórí wa gbé wá, òun ló fà á tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí Nàìjíríà. Ẹtí policy náà bá gbé wá bá ti lágbára jù fún nǹkan, ẹ̀rí báwọn èèyàn gún ọ̀rá tó kún bọ̀ mọ́tò mọ́ anybody wá káàkiri. It's because of the dollar. So ìjọba ní kán bá wá nǹkan ṣe sáàárín yẹn, kọ́rọ̀ àfún ṣeun.
Ẹ ṣeun. Àmì àṣẹ Èdùmàrè.
Alàgbà Tírímì
Ẹja yẹn àlejò wa láàárọ̀ tó ní o.
Ẹ ṣeun púpọ̀ pé a pè yín, ẹ jẹ́ wa lórí ètò Láwùjọ Wa fún tàárọ̀ ètò jẹ́ ti ọjọ́ Ajé tá sì ti ń yẹ gbéyẹ̀wò náà ní ètò ọrọ̀ ajé. Àdúpẹ́ pé bá wa yànnà náà, ẹ bá wa ṣí ojú wa sí àwọn ibi tí ò yé wa lórí ètò tó. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, a tún máa rí yín ní ọjọ́ míì. Májàlá.
Ọ̀gbẹ́ni Tírímìsì, nǹkan kan ò ní ṣe ẹ̀mí yín o, a máa rí yín bá o lágbára lọ́wọ́ lọ́ọ̀bà mi Èdùmàrè. Títí ìgbà míì tí a máa pàdé yín, ẹ ṣé o, àdúpẹ́ o.
Ẹ ṣe, àwùjọ wa ò ní dàrú o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe, olóòtú o.
Ẹ ṣeun o, ó dìgbà kan náà.
Ẹ kú ọdúpẹ́.
Ìkànnì Melody 107.7 FM náà la wà láàárọ̀ tòní àti èkó ń bẹ, a sì wà lórí ètò síbẹ̀. A fẹ́ gbọ́ kí ni èròǹgbà ẹ̀yin ará ilé, kí ni tí àjọ ń sọ.
07048001077, 07048001077 tàbí 09062011077, 09062011077. Òun náà lè fi bá wa dá sí ètò Láwùjọ Wa ní ti àárọ̀ yìí.
Ẹ má gbàgbé pé tí ìpè yín bá wọlé, ẹ sún ẹ̀yìn díẹ̀ nídìí ẹ̀rọ rédíò yín ká lè bá gbádùn ara wa dáadáa Láàárọ̀ tòní ni.
ká gbọ́ra wa yé.
Ẹ jẹ́ àwọn náà gbomi láwò lápò ọ̀dọ̀ wa ń bí àti ìkú ò lórí ètò láàárọ̀ yìí.
Ìṣẹ́ra jẹ̀mọ̀lé, ọ̀rẹ́ mi kò múra o, má fàrọ̀ ṣeré lórí alẹ́ rẹ o. Ìṣẹ́ra jẹ̀mọ̀lé, ọ̀rẹ́ mi kò múra o, má fàrọ̀ ṣeré lórí alẹ́ rẹ o. Ọ̀rẹ́ mi dákun, iṣẹ́ ìrajẹ́ lè mú sọ, iṣẹ́ ìrajẹ́ màmá lé àjẹ́ mọ̀kàn pa. Ọ̀rẹ́ mi dákun yé, iṣẹ́ ìrajẹ́ màlẹ́ o, dákun máa ronú sẹ́ni ká tẹ́gbà mọ́tò mọ́ sọ. Iṣẹ́ ìrajẹ́ màlẹ́, ọ̀rẹ́ mi kò múra o, má bàrọ̀ déré lórí alẹ́ rẹ o. Iṣẹ́ ìrajẹ́ màlẹ́, ọ̀rẹ́ mi kò múra o, má bàrọ̀ déré lórí alẹ́ rẹ o. Ẹjẹ́ àtàrọ̀ múra nítorí ọjọ́ alẹ́, ẹjẹ́ àtàrọ̀ múra torí alẹ́ wa. Nígbà tá a bá dàgbà, tá a bá darúgbó, tọwọ́ ránṣẹ́ mọ́ o, ó ń tá a bá jẹ láàárọ̀ lọ́ọ́ máa jẹ o. Ọ̀rẹ́ mi, iṣẹ́ láti máa lé, ọ̀rẹ́ mi kò múra o, má bàrọ̀ jẹ́rẹ́ lórí alẹ́ rẹ o. Ọ̀rẹ́ mi dákun o, iṣẹ́ rẹ̀ màmá lé, tẹpamọ́tẹ́ ló ń rọ̀kùtù mọ́sọ. Iṣẹ́ rẹ̀ jẹ́ màá lé, ọ̀rẹ́ mi kò múra o, má bàrọ̀ ṣeré torí alẹ́ rẹ o. Iṣẹ́ rẹ̀ jẹ́ màá lé, ọ̀rẹ́ mi kò múra o, má bàrọ̀ ṣeré torí alẹ́ rẹ o. Tó bá ti gbá gbogbo iṣẹ́, sáré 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 ṣiṣẹ́ o, tó bá dáwọ́ ọ̀rọ̀ rẹ, bóyá wá sílé. Tó bá bàárọ̀ ṣeré lójú alẹ́ kọ́ ọ̀rẹ́ mi o, alẹ́ ló má jọ alẹ́ rẹ̀ ń bẹ o, ọ̀rẹ́ mi o. Iṣẹ́ rẹ̀ jẹ́ màá lé, ọ̀rẹ́ mi kò múra o, má bàárọ̀ ṣeré torí alẹ́ rẹ o.
Àròṣeré lórí alẹ́ rẹ̀ o. Ilé ọ̀rẹ́ mi. Mo fẹ́ sọ̀tàn kan kékeré o. Ìtàn tí mo fẹ́ sọ. Mo tẹ́tí mo gbọ́ nígbà tí mo wà ní kékeré. Lábẹ́ òbí mi o, mo ronú pé mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ níyàwó tó dára o, mo fẹ́ bímọ rẹpẹtẹ o. Yeah. Mo sọ fún màmá mi, mo tún sọ fún bàbá mi, mo fẹ́ wá jẹ́rẹ̀ o lọ́nà ìdálẹ̀ o. Màmá mi ó súre fún mi wípé o, ire ọmọ mi ó wà lọ wà bọ̀. Bàbá mi ó súre fún mi wípé o, ó ní ayé bá ọ lọ́wọ́ yẹnu ọ̀rẹ́ mi o, iṣẹ́ náà jẹ́ màlẹ́ ọ̀rẹ́ mi kò múra o, má fàárọ̀ ṣeré lórí alẹ́ rẹ̀ o.
07048001077 tàbí 09062011077. Bí ìpè yín bá wọlé láàárọ̀ tòní, ẹ jẹ́ àjọ dá sí i. Ẹ̀lú, ẹ káàárọ̀ bí o.
Ẹ káàárọ̀ orílẹ̀-èdè ọ̀gá Màjàlá.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ àǹtí fún ìkẹrin ẹni Sàtòkùnbọ̀ ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ n sáré sọ fún mi ò rò pé economics kan wà tẹ́tú lè gbé wá tó máa sọ ju nǹkan tí ẹnì tẹ́ gbé wá láàárọ̀ yìí sọ. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ coins. Ọ̀rọ̀ coins mo ti ń sọ̀rọ̀ ẹ̀ for over 20 years. Nàìjíríà nìkan nìlú tí ò ti ń lo coins. So anything tẹ́ bá rà, kò tí wọ́n yẹ fẹ́ calculate ẹ̀ to the nearest kobo. Estimate ló máa gbé sí to the nearest naira ni ìyẹn bẹ́ẹ̀. Now, Okonjo-Iweala sọ̀rọ̀, a renowned economist, international economist, ẹgbẹ́ àwọn politician ní ìdílé gbígbà. Wọ́n ní kó wọ́n náà ti lọ polówó lásìkò lọ, kì í ṣe bí tó ń sọ̀rọ̀ ọ̀ǹta. Wọ́n ló ti lọ ṣe kíní kan ló sọ̀rọ̀ ọ̀ǹta. Ẹ jẹ́ fún analogy kan mọ́ nǹkan tí ẹ̀ẹ́dẹ̀ kò wá sọ. Omi táǹkì yìí ti kọlẹ̀, ẹgbẹ̀ nídìí omi nínú ilé. Tí táǹkì yẹn ò bá kú, kò sí bí omi ṣe fẹ́ wọnú ilé.
Bẹ́ẹ̀ni.
Now, economy tó ń tà àti stabilize ní pé kó nìyẹn kún. Ó wá ń sọ fún Tinubu kọ́ pé omi ti kú o, ẹ wá bí omi ṣe máa wọlé àwọn èèyàn kọ̀ọ̀kan tó máa reduce suffering. That's what he said. Now, ẹ wá bèrè kọ́kọ́ pé kí ni nǹkan tíjọba gan tún lè ṣe? Ló lè ti tíjọba lè ṣe, wọ́n ti sọ méjì ni wọ́n ti sọ kan nù ẹ̀, let there be price control. Ìkejì, let there be bulk purchasing center tó jẹ́ pé individual lè lọ ọbẹ̀ kó lè rajà. Tó bá lè ṣe àwọn gbogbo kinní yẹn, kinní yà á lọlẹ̀. Rice Farmers Association, over the weekend, wọ́n ló yẹ kí rice wà bíi 30 to 40 naira. Wọ́n ní àwọn alágbàtà wọn náà ló ń gbọgbà ẹ̀jẹ̀ fáwọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àwọn àṣẹ má jẹun gba àwọn èèyàn lásìkò.
Ọ̀dà.
Ó kù dọ̀là.
Òótọ́ ni ẹni yẹn sọ, torí níbi oṣù kan sí 2 wọ́n sì ta ráìsì ní 58,000. Ìyẹn rìn pé tí wọ́n fi ń tà lọ́jà ní 58,000, wọn ò lè gbé níbi tán ti ń tà ju 40,000 lọ. Èyí tíjọba sì ti ṣí bọ́dà, ó ti fáwọn èèyàn láǹfààní, ẹ kó ráìsì wọlé, ẹ kẹwàá wọlé. Àwọn tí wọ́n ti rà á pamọ́, corruption is fighting back. I can use my whole mouth láti sọ bẹ́ẹ̀ pé ìwà àjẹbánu ló ń jà padà, gẹ́gẹ́ bí àlejò wa ṣe sọ pé àwọn kan wà ń bẹ̀, wọ́n máa ń pè wọ́n ní àríjẹ nídìí mọ̀dàrú. Àwọn ni wọ́n ń fa wàhálà tá a sì ní lórílẹ̀‐èdè yìí, torí ìjọba ń gbìyànjú, ìjọba ń gbìyànjú níwọ̀nba tiwọn, ṣùgbọ́n àwọn alágbàtà tí sọjà dọ̀ wọ́n, àwọn tó yẹ pé bámúbámú ni mo yó, àmọ́ bébí ń pẹ́ nìkankan, àwọn ni wọ́n ń dá wàhálà lẹ̀ lórí ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí. Ẹ ṣeun alàgbà Tókunbọ̀, ọpọlọ yóò ní dàrú.
Yà lọlé, alàgbà Tókunbọ̀.
Wọ́n gbàgbé mọ́lù mi o.
Ah, àwọn ìyanu iná ni.
Ah, ó mọ̀ pé òwú ni mí ni. Òwú Ìbàdàn, àwí ìmẹ́nu kúrò ní tòwú àìránrò, ṣùgbọ́n bó o bá fún mi mọ̀lú ìrànrò.
Ẹ wá àkókò tí kò wá ń papá mọ́ra láàárọ̀ tòní. Gift ó wà nílé agodo pẹ̀lú abótí ẹ̀jẹ̀ kọ́dà face cap rẹ̀ bójú, kò ní tí a rò.
Kò ní tí a rò lé.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Abdul Fawaz Ọmọ ní ìyá òun mẹ́bí òun náà wà nílé agodo pẹ̀lú wa. Ẹ̀rí Olúwa Timothy ó ṣe o, bẹ́ẹ̀ kẹ́lẹ́ ni agbábíàká tó fi dórí Bello Tolúlọpẹ́ ló kọ bí àkànní tá a wà yìí, Àjíbọ́lá Fisáyọ̀mí, adúpẹ́ o, àjọṣe wa kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn amójú ẹ̀rọ wa tí wọ́n dúró sansansan bí ọ̀pá òrìṣà oko, wọ́n ń lọ wọ́n ń bọ̀ náà níbi ilẹ̀kẹ̀ di àti rò pé láwùjọ wa tààrọ̀ yìí.
Ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀, ó gbọ́dọ̀ dé àwùjọ.
Adúpẹ́ o lọ́dọ̀ gbogbo yín. Ibi náà láàfin àdàgbà ètò láwùjọ wa tààrọ̀ tòní láàfin rọ̀ sí. Ó tún tó rọ̀ ọ̀la ọ̀kẹ́ tó tún pàdé wa ní ìkànnì kan náà láago kan náà, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́ọ̀bá mi Èdùmàrè. Ẹ mú yín kú nǹkan ní Melody 107.7 FM, kálíbà àmọ́ gbádùn ara wa ní gbogbo ìgbà ni. Níyì ògùn náà ló kọ tí bá mi sọ mi bó bá wù yẹn fi màjàlá kín lẹ́yìn. Bá mi ló léegun tó pidán mọ́ níwọ̀n ní pidán pẹ́ lẹ́yìn tí ò pidán mọ́ níwọ̀n oníní yìí ọ̀tẹ́ orí mi ẹlẹ́dàá mi má jẹ́ ń pidán ìtẹ́. Atẹ́gùn kan ní tá a wà yìí kì í sọwọ́ òdì sí yẹn o, ìmọ̀ ń jarí yẹn gbá yagiyagi ni o. Títí ìgbà míì tá a máa pàdé o, ẹ má jẹ́ wọn orí yín tán. Bí ẹ bá ti ra ṣúgà, ẹ má ra gàárì ń bẹ o. Bí ẹ bá sì ti ra gàárì, ẹ má ra ṣúgà ń bẹ. Mo fọlọ́ ń sọ yín o, ó dìgbà kan.
Olúwafẹ́yìkẹ́mi Àyàníyọ̀ Ọláyínká lórúkọ tèmi. Ìní ọjọ́ ajé lẹ́ẹ̀kan sí ara jẹjẹun náà ó wà pẹ̀lú wa. Olúwa bá wa tún Nàìjíríà ṣe, ṣùgbọ́n èmi àtẹ̀yìn àwa náà là ń jẹ́ Nàìjíríà. Ẹ má jẹ́ ká hùwà ìkà, torí wà ìkà lèmi rí sí gbà tí nǹkan bá wálẹ̀ tẹkọ̀ tí ẹ̀jọ̀ wálẹ̀, ẹ á wà máa sọ̀rọ̀ síjọba. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe bó ṣe yẹ kó ṣe, kó ba lè rí bó ṣe ń rí. Ìní ó sàn wá sí owó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Títí ọ̀la tá a tún máa pàdé, ìyá àwọn èwe ló ń kí wa pé ẹ kú ojúmọ́.